Fún àwọn èèyàn ṣe bọ́kàn á máa jẹ lẹ́rìí pé ẹyọ kan mà ló kù, Táíwò ti lọ, àbí Táíwò ló wà, Kẹ́hìndé ti lọ, or vice versa. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, àwọn olórí wa, olórí yín, torí pé wọn kì í ṣe olórí tèmi mọ́, olórí májẹ̀dìnà ni wọ́n, olórí burúkú lọ́rùn wọn ni wọ́n, olórí yàmàyàmà rádaràda, orí rádaràda wọn gbé sórí. Wọn ò níròrí mọ́, wọ́n ti polúṣọ ayé tiwọn, wọ́n fẹ́ polúṣọ ayé ti àwa náà. Ṣùgbọ́n ṣe máa gbà fún wọn? Ẹ máa allow wọn kí wọ́n gbé ọsẹ wọn, ẹsẹ̀ rádaràda rédèrèdè kan gbélé yín lọ́rùn? Èmi ò ní gbà kan gbélé mi lọ́rùn o. Torí náà ni mo ṣe ń pariwo síta, nítorí náà mo ṣe ń pe gbogbo àgbáyé sí wọn. Wọ́n ní kò ní kúnikúni kó má kẹ́nìkan mọ́ ni. Master Sohail, I'm speaking my indigenous language called Yoruba. It's a language that is spoken all over the world. Everybody knows Yoruba. Yes, I'm speaking my indigenous language. Maiza, yes, I'm speaking my language. I may intersperse it with English. But I like to speak my language so that my indigenous people can understand what I'm saying. I'm actually addressing them with this issue, and the concern could be understood perfectly and excellently well if I speak in my indigenous language. So you have to pardon me. Yes, you can use your transcriber to translate what I'm saying into English or your own mother tongue. Okay? So ẹ̀yin ọmọ ìyá mi, olókùrọ̀ làwọn. Thank you, thank you, Maiza. I really appreciate your acceptance of this. Thank you very much. Torí náà, ẹ̀yin ọmọ ìyá mi, mo fẹ́ sọ fún yín, àwọn olórí wa, olókùrọ̀ ni wọ́n, olókòbó ni wọ́n, ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, ìkà ènìyàn ni wọ́n. Kẹ́ni má ní èpè màlẹ́ ni wọ́n, má ṣàǹfààní èpè màlẹ́ ni wọ́n, ajẹnídìí màdàrú ni wọ́n, ajẹkẹ́ni má yọ ni wọ́n, ajẹmúni lọ́wọ́ dání ni wọ́n. Àwọn ní ológì ní òru, àwọn ní arọ́ṣọmábalẹ̀ àtàwọn àti abiyagba tó ń gbé sílé. Fúlàní tí ń pa wá ń sìn yìí kò ń ṣọdún 2, ọdún 3. Bàbá T-Pain, President Adékúnlé Olódò Ọdẹ, ọmọ olódò orin Èkúté Bourdillon, bàbá tó pe rẹ̀ pé òun wá láti Ìrágbìjí ní Ọ̀ṣun, tó wá sẹ́kọ̀ọ́, tó wá gba gbogbo dúkìá Èkó. Ta tún wò ó pé òkè ọmọ Yorùbá ni. Táwọn ọmọ Èkó bá tó bá sọ kọ́kọ́rọ́ orí wọn nù, tó fi sínú àpò bàbá T-Pain. Bàbá T-Pain wá dépò ọlá, ipò iyì, ipò ògo, ipò ẹ̀yẹ. Ó wá la ojú kalẹ̀, ojú àgámálìzà tó ń ràn mọ́ wa, wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Bàbá Tinubu, ẹ wá gbójú sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni pé kò kàn yín. Wọ́n sọ fún yín pé Nuhu Ribadu, National Security Advisor yín, adviser yín, patron ni, enabler ni, informant ni Boko Haram, ISWAP, Miyetti Allah, Lakurawas, Mahmudu. Ẹ̀kọ́ ẹ̀yọ́, ẹ̀kọ́ ẹ̀yọ́. Bàbá Tinubu, wọ́n sọ fún yín pé Isa Pantami, ọmọ Fúlàní, òun ló ń pín INI fún gbogbo àwọn Fúlàní tó ń wọlé. Wọ́n ṣí bọ́dà sílẹ̀ ní north, olúkálùkù wọn wọlé láti Senegal, láti Libya, láti Mali, láti Niger. Bàbá Tinubu, ẹ̀ máa ti wọbẹ̀ láti ọdún 2 oṣù 10 o. As a matter of fact, Sunday yìí, March 29th, lẹ́yìn gan máa pé 91. Tẹ́ bá fẹ́ kẹ́ ní 64 níyìn.
Kọ́mọ yín jẹ́ 63, àtọyún inú àbòṣù 2 lẹ ti ń bóbìnrin sùn. Àbámọ̀ tí yín nìyẹn, kò sí tó kàn wá. But Wikipedia ti gbé jáde pé March 29, 1935 ìná bí yín. Èmi tí mo jókòó gan sọ omi ìpè ọdún 4 lẹ fi jù mí lọ, ọmọ 74 nìyí. Bàbá Tinubu, táwọn kan bá ya wèrè tán believe yín, àwa kan sì wà tá àti ìmọ̀kún mẹ́kọ̀ọ́, àwa kan sì wà tí cerebrum wa sì ń ṣiṣẹ́, medulla oblongata wa ó dúró ṣọ̀nṣọ̀n, cortex wa ó ń pariwo. Gbogbo akọ́lá máa ya wèrè o, ṣùgbọ́n tẹ bá ní wèrè wà lórí yín, wèrè ti ta la fi ń wo tinú ilé ẹ̀yin gbọ́n ẹ̀rí wọ̀nyí. Ẹ̀yin ọmọ ìyá mi, mò ń bọ̀rọ̀ bọ́ ẹ lógún o. Bàbá yín ṣẹ̀ṣẹ̀ dé, President T-Pain, bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Ojúmẹ́gun Ojúkú, allegedly, probably, supposedly, bàbá Ọláyínká, bàbá Zainab, bàbá Abibat tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ní New York, bí a lọ́ọ̀sì ló mú, torí bàbá Tinubu gan ó ti mu cocaine, ó ti gbí cocaine, ó ti ta cocaine. Mafia ni bàbá Tinubu. Tẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ má gbà, ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí nǹkan kan méjì tó wà láyé, you live or you die. Kọ́dẹ sígbà tí gbogbo wa ò ní kú, ìgbà láàmọ̀ so kẹ́ni kankan má fi ikú kankan kan fi jẹ́ anybody láyà. Ẹ̀yin ẹ̀mẹ́wàá bàbá Tinubu, ẹ gbọ́ mi, kẹ́ gbọ́ mi yékéyéké. Mo ti dé stage kan nínú ayé tẹ́ pé mi ò bẹ̀rù nǹkan kan àfi Ọlọ́run tó dá mi. Tẹ́ bá gbé kú wá, Ọlọ́run á dá padà sínú ilé yín, á dá padà sínú ilé yín. Ẹ̀yin ojú Ọlọ́run lèmi, ẹ̀yin fẹ́ tójú bọ, ẹ fẹ́ tọwọ́ bọ ẹ̀yin ojú Elédùmarè, ẹ máa tẹ́ ni, ẹ máa tẹ́ ẹ̀ ní dùbẹ̀. Gbogbo yín jùrù bí judiciary. Bàbá Tinubu ló máa ṣe, tó bá máa ṣe, how long does it take a man, a real man of God, a man that has conscience, a man that has a soul that has not been contaminated, a soul that is not toxic, a soul that is not evil, a soul that has not been sold to Satan, láti wò pé ọdún 2 táwọn ti wọrí oyè, wọ́n ń pa àwọn èèyàn òun? How long does it take to take a decision, to make a decision that this killing, this genocide will not continue on his watch? Baba Tinubu watch the Fulani and he's still watching the Fulani pummeling his people and others, other extractions in Nigeria to the ground. And blood is flowing everywhere. And this man, this president, this wicked, imbecile, moronic leader, Baba Tinubu, you are not a leader. You are a ruler. You are a totalitarian. You are a despot. You are a dictator. But you are created by God. Therefore, whatever power you may have, someone is more powerful than you are. And that is the Almighty God. The El Shaddai God has power. He sees you, he knows you, and is present wherever you may hide. Tẹ́ bá fẹ́ kẹ́ lọ jókòó sínú ẹ̀jẹ̀, tẹ́ bá fẹ́ kẹ́ máa fi ẹ̀jẹ̀ ṣe Coca-Cola kẹ́ máa mú, a mọ̀ pé ẹ̀ mọ̀ ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ̀ ní rí ẹ̀jẹ̀ àwa kan mú o. Yíjọ́ tẹ́ bá fẹ́ mú ẹ̀jẹ̀ àwọn ọmọ Ọlọ́run gidi, n tó máa shock yín nìyẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Níjọ́ tí ẹ bá rí ẹ̀jẹ̀ ọmọ Ọlọ́run gidi, tẹ́ bá lè fẹ́ mú, á shock yín, bàbá Tinubu. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹni tó lọ́n fẹ́ fi mí dájọ́ níjọ́sí ẹ, ó fi àkọ́bí ẹ̀ dí, àkọ́bí ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. So tẹ́ bá ní agbára tẹ́ fi ń mú yàn mọ́lẹ̀, tẹ́ fi ń mú àwọn ọmọ ológo, bàbá Tinubu, Ọmọ́wùmí Àmọ̀kẹ́, Ọmọ Járìn àti Ìbísòmí ni mí, Ìbísòmí Ìmírẹ̀mí Àkànkẹ́, ọmọ Ibrahim Adéyẹmí Dísù. Ẹ tíráyè bàbá Tinubu, iná sọ̀kalẹ̀ ajó yín bí gúgúrú. Ẹ lágbára, ẹ ń lò nílòkulò. Ẹ̀yin ò mọ̀ pé orí àpèrè tí Ọlọ́run gbé yín sí, àánú lẹ rí gbà. Ohun Ọlọ́run bó ṣe ń ṣe ọlá ẹ̀, òun nìkan ló mọ̀. Á gbé ọmọ tálíkà tá ló sì dìde nínú dunghill. From the valley he will raise the son or daughter of the poorest parent and lift him or her into the palace. Abẹ́ sí gbọ́ ìtàn Joseph, wọ́n sọ sẹ́wọ̀n, ṣùgbọ́n nígbà tó mú Ọlọ́run, òun náà ló tún padà lọ dádé ní Egypt. So bàbá Tinubu, orí àrèpèrè tẹwà yẹn, ó mú Ọlọ́run pé kẹwàá mẹ́rin, ṣùgbọ́n tẹ bá ṣí lò, ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣí lò, Ọlọ́run á ṣígbá fún yín, á ṣí adé lórí yín, á bọ́ bàtà lẹ́sẹ̀ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ torí pé mo kà á nú Bíbélì. Ẹni tó ń hùwà bíi tiyín, tíyàwó yín bá jẹ́ Kìrìsìtẹ́nì tó pẹ́rẹ́, tó ní pásítọ̀ lòun ní Redeem or wherever she calls a place of worship, tó ti ka Bíbélì, tó kà dé ọ̀dọ̀ King Saul. If your wife have read the Bible where King Saul, a very handsome, the tallest man in Israel at that time, when he went above the Rubicon of worship and praise and reference to God, nígbà tó kọjá ayé ẹ̀, tó ní kò sí bóun ò ṣe jẹ́, òun lọ́ba Israel, nǹkan tó bá wù ú lòun lè ṣe. Bàbá Tinubu, you are in the same dilemma now. You think you have all the power, all the aces are in your hands, but mo fẹ́ sọ fún yín pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Bàbá Tinubu, kò ságbára kankan lọ́wọ́ yín àfi tọ́lọ́run bá fún yín. Ìyí tọ́lọ́run dẹ̀ fún yín, ẹ̀ ń ṣí lòmùnà ká ẹ̀ jẹ́ gbótógbótó yánmọ̀yánmọ́ nínú ìyà. Ẹ̀ ń ṣe agbára Ọlọ́run lò. Ẹ̀yin ò mọ̀ pé Ọlọ́run ló gbé yín sórí àpèrè yẹn. Ẹ rò pé wọ́n rí, torí pé wọ́n rí ìgẹ̀ fún yín, wọ́n rí ìgẹ̀ fún yín, ẹ wọlé. Ẹ rò pé nítorí náà lẹ ṣe débẹ̀. Ó ṣe wọn, Ọlọ́run ló ń ṣọlá. Bàbá Tinubu, I am not ashamed to say it. Ta ni ìyá yín àti bàbá yín lórílẹ̀ Nàìjíríà? Bring out your parents. Ẹ jẹ́ ká wo status àwọn biological mother and father yín. Excuse my French, they were nobody. They are human beings. But when you look at the status quo, bàbá yín àti ìyá yín, ẹ gbé wọn jáde, kẹ fún wa ní profile wọn, ká gbé sẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Bí a bàbá ti yín náà, senator ni, governor ni, builder of a nation ni, of a city ni, of a state ni. Ẹ gbé bàbá yín àti ìyá yín jáde, bàbá Tinubu. Ṣùgbọ́n wọn Ọlọ́run, he pleases God out of infinite wisdom and out of his mercy and grace, he put you on that pedestal. Ẹ wá fẹ́ ṣìlò, ẹ fẹ́ lẹ́yìn lọ lálágbára. Ọlọ́run á yí àpótí mọ́ yín di o, á gba bàtà ẹsẹ̀ yín, á yí yín sí kolobo. Ẹ lọ́hùn lẹ fi ń ṣeré bí ẹni pé ẹ ń fejò ṣeré. Ẹ lè ní ejò ayé. Ọlọ́run ní kìnìún ẹ̀yà Júdà. Aṣọ yín jẹ, aṣọ yín jẹ. Thank you, Mr. Faranzi. This man called the president of Nigeria is working on a electrocuted wire. Is going to self-destruct. Baba Tinubu, ẹ máa self-destruct ara yín bẹ́ẹ̀ ṣe mí kẹ́ ń bá lọ yìí. Alágàbàgebè nìyẹn. Ẹ̀yin kan náà lẹ lọ sí Turkey, lẹ lọ bá wọn sign useless memorandum of understanding. It's useless Memorandum of stupidity, stupidity and imbecility. Ẹ wá di òòṣà kalẹ̀ sí wa lọ́rùn kọ́ máa bọ yín. Gbogbo wọn ló ń kiss ass yín. Stinking, dirty, disgusting thing. Wọ́n wá ń gbà yín lọ́wọ́, wọ́n ń check owó yín torí pé gbogbo wọn ń wá Ghana must go bag. Wọ́n ń wá position, so position tó máa wà tán ní peace of mind. Owó tó máa gbà, tó máa fi wokú, tó máa fi ràrùn, tó máa fi ra pósí, ìyẹn ló ń jùrù tẹ̀lé yín fún. Àwọn ò believe ní pé Ọlọ́run ló ń gbèyàn sí ipò ọlá. Ẹ̀yin kálẹ̀ wà ní kẹwàá, bàbá Tinubu, Ọlọ́run fẹ́ kẹwàá ń bẹ̀ ni, ó dẹ̀ fẹ́ lò yín, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbà kó lò yín fún nǹkan dáadáa tiẹ̀, ẹ máa self destruct ni o. You are going to destroy yourself because you have not recognized the unlimited, the eternal power of God. You have no reverence for God, Baba Tinubu. You have no respect for God. You do not allow this mighty, almighty God, the powerful, the all-knowing, and he's going to decimate you. You are going to be checkmated by this almighty God. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, gbọ́ ohun tí mo ń sọ. Èyí tó bá gbọ́, tẹ láti yín, tẹ gbọ́, tẹ gbà, á ṣe yín láǹfààní. Èyí tẹ ẹ̀ bá gbọ́, tẹ ẹ̀ gbà, bàbá Tinubu á jayé yín mọ́ tiẹ̀. Ẹ ṣé, ẹ ṣé ìyá mi, ẹ ṣé. Bàbá Tinubu fẹ́ jayé wa mọ́ tiwọn. Wọ́n ti gbé Ṣèyí kalẹ̀ tó máa jẹ governor ní 27, kó tún wá gbẹ́sẹ̀ lé wa lọ́rùn. Ọmọ abirùn tán bí tán láwọn bímọ, àwọn ọmọ tó fi ń ṣépè fọmọ. Ọmọ bàbá Tinubu wà ní New York, ọmọ tó fi $2.5 million sí owó tiwa tó fi ra ẹ fún àwọn ọmọ tí wọ́n gbé gbígbóná, tó gbé tútù, tó àwọn ọmọ bí tó kọjú owó sí, wọ́n ń náwó wa bí ẹlẹ́dà. Ẹ wá ní kó ṣoríire. Tó bá ṣoríire, kò lè last. Tó bá last, wọn kò lè dùn wọ́n nínú, nítorí gbogbo ọmọ mẹ̀kúnnù tó ní potential, tó ní bright future and a palpable destiny, destiny tó ń jà wàràwàrà ní bàbá Tinubu ti polúṣọ ayé wọn. Iléèwé wọn lè ọ̀rọ̀ owó san. Wọ́n á tún wá lọ iléèwé níyà wọn, bàbá wọn àti ìyá wọn, wọ́n á tomi, wọ́n á tà rẹ́sì, wọ́n á ta gàrí. Àwọn ọmọ á tún jáde first class, upper class, wọn ò tún ní ríṣẹ́. Wọ́n á tún wá ríṣẹ́ nìyẹn. Àwọn ọmọ amùtọ̀ àfìtọ̀ fọrí, àwọn ọmọ abá màlúù sùn, á tún lọ pa wọ́n. Ẹ̀yin èèyàn mi, my people, say it loud. Nigeria is treading towards the precipice and is about to go down in destruction, not because Nigeria is like that, but we have useless and wicked leaders, wicked that have no political will or spiritual capacity to do what is right. They are ready to kill us to maintain a useless position, either a senator, representative, governor, head of institutions, or whatever they want to be. They are ready to sacrifice our lives and the lives of our children. But we will not allow it. We will shout, we will scream on top of our voices until the whole world hears about the genocide. Genocide payanpayan tẹ́ ń ṣe nílùú. Gbogbo ayé ló máa gbúrò yín. Tí gbogbo wọn bá polúṣọ tó láwọn ò ní dá sí, Ọlọ́run á gbé ọ̀tá yín kan dìde. The Lord will raise, the Almighty will raise a help from where I do not know, but help will come and we will be delivered from the fang of the reptilian snake tẹ́ fi ń ṣàwájẹ bàbá Tinubu. Ọlọ́run máa gbà wá lọ́wọ́ ayé náà yín. Ọlọ́run máa gbà wá lọ́wọ́ aṣebi yín. Olúwa máa gbà wá lọ́wọ́ panipani yín. Ẹ̀ẹ́dẹ̀ ní lọ, ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì jìyà. Bàbá Tinubu, ẹ wò mí dáadáa. Àwọn ìyá mi àti bàbá mi, they struggled They struggle to give me a good education. My mother, my father, up and down, here and there, to send not just myself, but even my siblings, my brothers, my sisters, to give us the best of education. Baba Tinubu, I am in America for more than 40 years. Doing what? When I should be in my country, delivering the little talent and the skills God has given me. But can I stay in Nigeria? No. And why can't I stay there? I have been sick for 25 years. There is no hospital that will give me the medication that I need. If the medication is available, it's going to be what? Fake medications. And if it is not fake medication, original one, type 2, it will not be available because I can't afford it. I can't afford it, o Baba Tinubu. Bẹ́ẹ̀ ṣe pa ọmọ Awólọ́wọ̀, ọmọ ọmọ ẹ̀, Olúṣẹ́gun Ọmọ́túndé Awólọ́wọ̀, is because there isn't a specialized hospital. Bàbá Tinubu, olórí burúkú yín, tó tútù bá mú yín, ẹ̀ gba London lọ. Ṣé mo yẹ how many months lẹ́lò lọ́spítù tẹ̀ ń náwó wa bí olùṣèyí àti Buhari, ṣùgbọ́n ẹ̀ lè kọ́ one single hospital in each state, one hospital, standardized hospital, specialized hospital in the 36 states in the country. Ẹ̀yin ọmọ ìyá mi o, etí yín mélòó? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, lend me your ears. The London that Baba Tinubu visited, have you asked him what he brought back? Did he tell you the truth about the negotiation, the useless contraption he went there to do? Let me tell you. Baba Tinubu went to London. Baba Tinubu lọ sí ìlú òyìnbó. Ìlú òyìnbó tí Baba Tinubu lọ, àwọn Bìrìtìkó olórí burúkú, àwọn Oliver Twist, the Oliver Twist of London were the wicked, wicked elements that joined us with the enemy of the country now. These same Britain people, British people, àwọn asọ̀run wájú pọ̀ mọ́ ti pàkọ́. Ẹ gbàgbé pé àwọn ló sọ pé yìí ní colony àwọn. Àwa ṣẹlẹ̀ fẹ́ jáde for independence. They now chose a proxy leader, a proxy ruler. They chose the Fulani to hand power. The British handed power to the killer, Fulani the killer, Fulani the genocide. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ pè wọ́n ní bandits, they are terrorists, they are insurgents. Apanimáyọ̀dà ní Fúlàní. Tí 10 ni wọ́n bá jẹ́ apànìyàn, tí 20 million wọ́n dákẹ́, wọ́n sanctify wọn, wọ́n accept wọn. Olórí burúkú Gúnmi sọ fún yín pé ọmọ ìyá àwọn ni wọ́n ṣẹ̀, ọmọ àwọn ni àwọn ọmọ apààyàn yẹn, àwọn ò dẹ̀ ní pa wọ́n torí pé àwọn ló ń safeguard àwọn. Olórí burúkú, wọn ti pa dóńbì náà ti sí wọn lára, ṣùgbọ́n ẹ̀yin gangan ló fẹ́ pa. Tó bá pa yín tán, they want your land, they want to Islamize your land, and they are not even Muslims. Àwọn fún ara wọn abòrìṣà ni wọ́n. Fúlàní tó ń bẹ́jọ́ sọ̀rọ̀, Fúlàní tó ń pọ̀fọ̀, ṣẹ́yẹn ní Ìsìlámù? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ jẹ́ ọmọ ọ̀màlẹ́, ṣojú yìí ti là àbọ̀dìbẹ̀ tó bá gbé yín pa, tó ń gbé orí yín bọ́lẹ̀. Àwọn tó lè rape ìyá 80, lẹ́yìn tó rape ìyá 80 tán, wọ́n tún gé ọrùn ẹ̀. Ṣé Ìsìlámù ń tó sọ fún yín nìyẹn pé kẹ́ máa rape èèyàn? So rape is acceptable in Islam. Rape is a normal behavior in Islam. Ẹ dá mi lóhùn, ẹ̀yin ọmọ alákatakítí ìmàlẹ́, ṣé rape is a normality, is a normal situation in Islam? Kan fipá báyàn sùn, Islam lọ́wọ́ sí? Because tó bá ṣe tó ṣe tó máa pẹ́ Allahu Akbar.
Ẹ wálé ẹ̀ bá wọn tán. Ẹbí kan náà nìyí, olórí burúkú kan náà nìyí, má ṣàǹfààní èpè màlẹ́ kan náà nìyí. Tẹ́ ẹ bá lè jáde kẹ́ denounce, kẹ́ extricate ara yín from this useless contraption. Wọ́n bẹ́ẹ̀ ni o, Mr. Clef Wallace, ẹ káàbọ̀. When Kwara was attacked, where are the Muslims? Where were the Muslims? The Yoruba Muslims, where are you? Ṣé ẹ condemn àbọ̀ lórí burúkú yín ẹ sáyìn sí ẹ̀yin náà ń ṣe àláwọ̀ àkìbá ó. Ó nígbà tó bá kí ọ̀bẹ bọ̀ ìmí ìlọ́run mọ́ yín, tó ń kí bọ̀ yín nídìí, tó yọ lágbárí yín, kẹ́ tó mọ̀ pé ti rúgí oyin. Níbo lẹ wà nígbà tó decimate gbogbo Ìlọrin? Níbo lẹ wà nígbà tó wọnú ṣọ́ọ̀ṣì lọ? They went to our church and killed over 40. Where were you then? And you are saying there is no genocide. Where are you, you Muslims? And you said you are not the same with them. You are the same, because you haven't come out to denounce the wickedness, the atrocity, the egregious activities of these murderers. You are calling them bandits. Are you crazy? Do you not know the meaning of who a bandit is? A bandit will steal and run away. Fulanis are not bandits. They are terrorists because they kill, they own up, and ask you to go to hell. Yes, in ECWA, Fulani has no regard for life. They don't care where you are. You can be on top of your wife and they will still come and kill you there. They have no respect for life. Blood is nothing to them. And when they kill, they even drink the blood. So that makes them even wild and crazy. Àwọn ọmọ mujẹmujẹ, mo ti rí ìtọ́ sọ pé tọ́bọ̀ ń bá múyàn tó bá lọ́wọ́, tóun bá pa òun á mú ẹ̀jẹ̀. Ṣé àwọn tẹ fẹ́ bá gbé nìyẹn, ẹ̀yin ọmọ Yorùbá ògèdè, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀? Fúlàní sọ pé tóun bá pààyàn tí òun ò bá rówó ransom gbà, òun á pa, òun á mú ẹ̀jẹ̀. Àwọn tẹ fẹ́ bá gbé nìyẹn? Àwọn tẹ fẹ́ bá ṣe wọ́n Nàìjíríà nìyẹn? Á jẹ́ pé wèrè tí ó ti sọ sí yín lẹ́nu. Ẹ̀yin olówó wa, ẹ̀yin millionaire, billionaire, ẹ̀yin Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ẹ̀yin Dr. Mike Adenuga, ẹ mọ́ra yín o tí mi bá mọ̀ yín tán. Ṣáwọn tẹ fẹ́ bá ṣayé nìyẹn? Àwọn ọmọ yẹn á mú pen dání, wọ́n á mú AK-47 dání, wọ́n máa fi gbá wọn lórí. Àwọn ọmọ yẹn wà nù mọ́tò, wọ́n sọ bọ́ǹbù síbẹ̀. Àwọn tẹ fẹ́ bá jayé nìyẹn? Àwa ní kẹ́ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ papínní jẹ, ẹ dákẹ́ minimini bí omi inú ṣaṣùn, bí inú omi inú àmù. Ẹ ti sùn lọ. Fúlàní ti fi ó ti fi láwàní kó yín lọ́pọlọlọ, ó ti kó sawdust síbẹ̀. Ẹ̀yin olówó ọmọ Yorùbá, ọmọ àlè nìyí o. You are not ready to defend your ancestral land. Fúlàní á gbà lọ́wọ́ yín. Fúlàní á gbà lọ́wọ́ yín, á bomi ṣàn yín lọ́wọ́. Fúlàní do not care for lives. They have killed over 100,000. Is that not enough for them to sit down and argue their case? They don't care for life. If they do, they will not be killing wantonly, mercilessly. They do not care. I beg to disagree with you. So, if you disagree with your brother or your sister, do you kill them? Are you not supposed to disagree to agree? Or agree to disagree? If they care about lives, they will not look at a 2, 6 months old baby and drop her in a well. That is a life of a newborn baby. If they care about life, they will sit down at the table and they will jaw jaw with their opponent. Fulani, they do not care about lives. Blood does not mean anything to them. And that's why they're killing left, right, and center. The Hausas, Who actually own the Hausas own the north. Fulani has killed 7 million. I didn't say that. The Hausas said that. That the Fulanis have killed 7 million of them. So what does the Fulani want? What do they want? That they resort to killing wantonly, disregardedly. They have lost their humanity. And the only one that is going to checkmate them, the only one that is going to checkmate them, it is you and I to stand up to them, to tell them they do not have two heads. Yes, they have AK-47, AK-49, AK-51, but they are not the only one who have access to all those tools and weapons. The tool is there for everybody. And I read in the Bible, Luke 22, Luke chapter 22, verse 36, where the Bible said, if you do not have a sword, sell your cloth and buy one. I don't have to tell you what you will use a sword for. You know what you use a spoon for. You use it to eat. You know what you can use a fork for. Then, when you get a sword, you will know what to use it for. My people, I have passed the stage where I'll be afraid to tell the truth. They said, tell the truth and let the devil be ashamed. I'm going to tell the truth and then I'm going to make everybody mad. I want you to be mad. Mad and react and show action that you are still alive before the Fulani takes your edge off your neck. I'm not coming here to caress you. I'm not coming here to sing a lullaby to you. You are not babies. Some of you are 60, 70, 80, 90, and yet you're still afraid to confront your murderers. You are still afraid to die. But if you refuse to stand, you will die ignominy. You will die shamelessly. You will die without anybody singing any eulogy to you because you failed to stand up and be counted. Nelson Mandela went to jail for 27 years. Thank you, Mrs. Lola. Thank you so much. Yes. Come on the show on April 6th, on Easter Monday. That's my 70th birthday. Thank you. Keep praying for me, oh. Keep praying that the Lord will preserve me, give me strength, and preserve me. Thank you, as Lion. You have a very sharp brain. I like that. Anyway, we Yorubas, we never carry last. Thank you so much. So, ẹ̀yin ọmọ ìyá mi, mo fẹ́ kí àwọn bàbá wa, àwọn bàbá bàbá yìí kó bínú. Àwọn lóyè lóyè, Mr. Clef, thank you. I'm going to be 70 on April 6th. Thank you. Keep praying for me. That's all I can do. And then come here on that day by 10 a.m. I'm going to be thanking all of you for your support, for your enlightenment, for your encouragement, for your empowerment. Keep praying. Keep praying. I need all your prayers. So ẹ̀yin ọmọ ìyá mi, àwa pé bàbá Tinubu lólórí wa, olórí burúkú ni wọ́n o. He does not have a smart head. He does not have any strategy to get us out of this doldrum, out of this dilemma, out of this calamity, out of this chaos, out of this trouble. And Baba Tinubu is one of the people that got us here. He brought Muhammadu Buhari as the president because that dead man, he tried it on three occasions and he failed woefully. And this man, this Yoruba man, supposedly the son of a Oduduwa son. Yes, my dear, you probably won't be able to go to market with his agama lizard eyes. Senile, imbecilic man. Baba Tinubu went to London to go and negotiate for money that he used in a year to eat and drink.
Baba Tinubu has gone to London to sign for 900 million. But out of $900 million, equivalent to £749 sterling, Baba Tinubu has stolen 20 times more than that. Ask Baba Tinubu where he kept $22 billion. You will get at least four times what he went to London to collect. Baba Tinubu, bó bá ń bí ní kàṣà ìbí ní àwọn alálẹ̀ á bí yín. Ẹ ti tàwọn, ẹ ti gba change lórí wa. Ẹ ti kọ́nà gbogbo dúkìá Nàìjíríà. Ẹ dẹ̀ lẹ fẹ́ jayé. Ayé kí lẹ fẹ́ jẹ? Yes, Buhari died according to what we had in 2017. But Baba Tinubu was the one that stopped all of them from announcing it. And then they brought Jubril of somewhere. This your Baba Tinubu is Satan's brother o. Baba Tinubu, ọmọ Ṣètánì, àbúrò Ṣètánì nìyẹn. Àìdá kó jẹ́ pé Ṣètánì òun ni bàbá yín, ọ̀ ẹ ti mú lọ́rẹ̀ẹ́. Okay, Mr. Clem, Nnamdi said it was actually 2017 that he died in February. That Buhari died in February 2017. But Baba Tinubu never allowed it to come to fruition. He kept using fake Buhari so that he can come. And he has come. But what has he been doing on that space? Killing us. Signing all kinds of useless, murderous memorandum with the Fulanis. Bàbá Tinubu, ẹ mọ̀ pé Nuhu Ribadu ẹbí wọn ni o, informant wọn ni o. Òun ló order thallium sulfate tó fẹ́ fi sínú gàrí. Nuhu Ribadu, your national security adviser, he ordered thallium, a dangerous element. What does he want to use it for? They are probably going to put it in our gari, in our pounded yam flour, in our rice flour, in our kunu, in our ginger powder, so that we can eat and die. Fulani is out. They are on a mission, and the mission is to kill as many as they can so that they can subjugate you, they can emasculate you, they can encapsulate you, they can oppress you, intimidate you, and enslave you. And then they will take your land, and then you become their serfs. Ohun tí Fúlàní fẹ́ ṣe nìyẹn o. Kò ń ṣe religion náà bá wá o. Wọ́n fẹ́ gbalẹ̀ yín tó lórí burúkú wọn, wọn ò ní wọn àmọ́ bí tó ti ṣàn wá. They want to collect your land. And the only way they can take you away from your land is to kill you in droves. And they are already doing that. But our so-called leaders, they are not leaders. They are not leaders. They are rulers. They are totalitarians. They are despots. And they are dictators. They want to be the one to tell you when to breathe. They want to tell you not to cry when they flog you. When they kill somebody's husband or daughter, they will say, "Don't cry. Don't tell anybody. Just go and bury your dead." They did that to the woman that they raped in Oyo Ondo about a month ago. The Fulani raped an 80-year-old woman. That is why I said they do have no respect for life. Why will a 23, 24-year-old rape an 80-year-old? He has no respect and he has no honor for age. And after they raped this mother or grandmother, they sliced her neck. Yes, Mr. Clem. Tinubu starts saying all kinds of rubbish and nonsense. Tinubu is going through the dementia. Tinubu is not Tinubu. He's just a man.
Is a man without the fear of God or the guts. He has no guts to stand up to evil, to wickedness. He lied and he has supporters. He has cohorts. He has agents. He has ass lickers. He has sympathizers and supporters who lap up every stupid lie that comes out of his mouth. He has them. They are in droves. He has them among the governors, among the obas. God's will, evil will, Akpabio is one of the morons, one of the rogues, one of the criminal cohorts of Tinubu. What about Were Wike? Wike, the barking dog, the wild barking dog of Baba Tinubu. These are people that says it's okay for Tinubu to do whatever he wants. He's a president. Donald Trump is the president, but no one allows him to go beyond what the constitution says. Baba Tinubu, you bought a plane. Was it ratified by Senate? Yemi Cardoso, ọmọ onínàkúnà, the prodigal son, the prodigal son of your father. Baba Tinubu just need to say it and you stamp it, you sign it. O ti ń sign death warrant. You are signing your death warrant. Baba Tinubu máa gbé death warrant ẹ sílẹ̀, ó máa fọwọ́ sí. That is the CBN governor, the governor of CBN. You are signing your death warrant, stealing our money left, right and center. All Baba Tinubu needs to say is sign here, and you sign. Ó kàn lajú kalẹ̀ bí agama lizard. Ó ń tọwọ́ bọ̀wé, ó ti ń tọwọ́ bọ̀wé ikú ẹ̀. Thank you, Mr. Clem. Tell Cardoso, the governor of CBN, that he signed his death warrant. So it's not only Emefiele. Cardoso is also signing a death warrant, untimely death warrant. Tell Femi Gbajabiamila, Gbajabiamole, Gbajabiamoshi. Tell Sanwo-Olu, Sanwo-Ogbo, Sanwo-Oku that they are going to be checkmated. Bẹ́ẹ̀ni o, Mr. Clef, not only Cardoso, Femi Gbajabiamila, Bayo Onanuga, Dele Alake, Ba Wahala. That one is has disgraced himself all over the world. He said Baba Tinubu was this, was that. He went back and he scooped up all his words. He's chewing his words right now because he has been disgraced by Al Jazeera journalists. Ọmọ kiri, ọmọ àlè, ọmọ kòbókòbó, ọmọ kòbókáyìn. O ò fẹ́ gba Biafra, o fẹ́ dúró sórí wọn Nàìjíríà, o fẹ́ pọ̀n sí bàbá Tinubu lẹ́yìn, o máa jábọ́ ni. Ìyá ẹ̀ ti pọ̀n ẹ̀. Tó bá ní bàbá Tinubu ló máa pọ̀n, wá jábọ́, ọmọkùnrin. Gbogbo ẹ̀yin tẹ́ fọwọ́ sí pé yes, wọ́n Nàìjíríà ò ṣe é lọ, ẹ jẹ́ kí n sọ fún yín tó happen ní the wilderness of Kadesh Barnea. Ní Kadesh Barnea, I want you to listen, and maybe you will go to Exodus, you will go to the Bible and read what happened in Kadesh Barnea. Fẹ́mi Adésínà, òpònú ni, ó lè ní àwọn ọmọ tí ò rówó rí. Not only that one o, the ADB man, Adésínà ADB, onígò mẹ́rin, ó lè níwọ náà. Bàbá Ọbásanjọ́ ló ń tiẹ̀ lẹ́yìn, bàbá ẹ̀ nìyẹn. Ẹ máa jọ kó sínú ṣáláńgá ni o. The Lord is preparing the ocean. He's going to end all of you. He is going to pack you. If he doesn't send you to the gallows, you will go into the Atlantic Ocean. You will go into the Atlantic Ocean.
If it doesn't take you to the gallows, you will go to International Criminal Court where you'll be jailed and everything else will remain. You will go to jail because a lot of you are criminal. Criminal, career criminal. Ẹṣin iwájú yín ni tẹ̀yìn wò sáré. You are all following Baba Tinubu. The trajectory of Baba Tinubu's life is going to end in disgrace because he's a career criminal. Baba Tinubu, ẹlẹ́wọ̀n nìyẹn, lè má lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n wà nínú ayé yín. Ẹ máa lọ, tẹ́ ẹ bá lọ sí ẹ̀wọ̀n táyé, ẹ lọ sí ẹ̀wọ̀n Ọlọ́run. Ọlọ́run máa ṣẹ́gi soul yín ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lè nísinmi. Ẹ mọ èèyàn tẹ kó sí wàhálà, more than 200 million náà lè sún náà lè wo. Yes, we know that he has prepared. Everybody is gathering. They are gathering momentum to put him there again, but it shall not be well. It will not be well. Let them gather momentum. Let them give 5,000 here, 2,000 there. Those that take to that 2,000, they too will regret it. Ẹ ṣé, Mr. Ọláwálé, ẹ bá mi pín, ẹ bá mi pín. That will be my birthday gift. Because of us, the whole world has lost respect for us. Because of leaders, rulers like Baba Tinubu. If you say you are a Nigerian, they think you are a thief. If you say you are a Nigerian, they say you are a Boko Haram. Because of this useless contraption called Nigeria. And because of useless leaders in our midst, in our environment, ruling our lives and destroying it for whatever reason that seem good to them. Ẹ̀yin SAN lawyers, the SAN, I call you satanic agent yo. You are not senior advocate yo. Ṣé ẹ bá bàbá Tinubu sọ̀rọ̀ ní pé amalgamation, supposed amalgamation treaty of 1914 expired 12 years ago? Where are you? Baba Femi Falana, you are a SAN. Where is the bill to negate, to rubbish? Yes, senior advocate of nuisances. Thank you, Mr. Clem. They are satanic agents, satanic agents of non-entity, stupid agents of nonsense. Mr. Femi Falana, where are you? Ẹ kàn ń pariwo ni. Ṣé bí constitutional lawyer ní ìyàwó yín lọ́yà, ọmọ yín lọ́yà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ lè sorí pọ̀ kẹ́ ẹ gbé bill jáde? Bẹ́ẹ̀ ṣe gbóyìnbó tẹ́ kàwé tó, ẹ lè gbé bill jáde. Mr. Falana, owó lẹ̀ ń lé. Ẹ máa sẹ̀mí nù, ẹ rí owó, ẹ rí iná, because níjọ́ tẹ bá lọ, ẹ máa dà á lẹ̀ ní gbogbo yín. Kẹgbà contract 1 billion, ẹ máa da gbogbo ẹ lẹ́ni, ẹ máa dà á lẹ̀ ní o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ̀yin ará mi, amalgamation ti kọjá, àárí kankan nu wọn. Yes, Mr. Falana too is one of them. He may be shouting and crying and screaming. Is one of them. Gbogbo wọn lọ́wọ́ ń bẹ̀. Gbogbo bí Nàìjíríà ṣe dàrú, tó sorí kodò, tó polúṣo, gbogbo ilẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Ẹ máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjú. We will sing by any means necessary. We will go. Our jailbreak is inevitable. You have made peace impossible. You are going to make war inevitable. You are going to make it inevitable because àwa kan ò ní dákẹ́. A máa rojọ́ yín fún gbogbo ayé, gbogbo ayé máa gbọ́, wọ́n máa bá wa dá sí ohun tá a jẹ tá a fi di ẹran Fúlàní. Ẹ sọ fún wa, ilé ẹ gbọ́. A máa pariwo yín. Japan máa gbọ́rọ̀ yín, Germany máa gbọ́rọ̀ yín, Australia máa gbọ́rọ̀ yín. Bí Britain fẹ́ tó kọ̀, a máa jáde. Àwọn mú epo wá, Britain mú epo lọ́fẹ̀ẹ́.
Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ ọmọ Yorùbá, ẹ dákẹ́, ń gbé bàbá Tinubu nídìí. Britain ń mú epo yín, ó wá ń lé àwọn ọmọ tí yín, ó ń lé padà sí Nàìjíríà, ṣùgbọ́n ó ń bọ̀ wọ́n kọ́lé steel. Ajaokuta Steel is still there. The Russia wanted to help at one time. Nigeria breached that contract. Now Britain is now coming to come and set up steel industry in Nigeria when we have steel and we have not procured it. We have not used it to make our own cars. Gbogbo ń ta ní ni àwọn òjòjì ń gbà lọ́wọ́ wa náà ṣe gbàsgbòs. Chinese àwa gbà, Bulọ̀sì àwa gbà. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe ti jíṣà? Àwọn Ṣàgúrì ló lè kó ń sìn, kì í ṣe Olúwọlé Onítìrí Oníṣẹ́mọ́. Ṣàgúrì is on Lagos now. They own the Banana Island. If there is Pineapple Village, Tinubu will sell it. They are the owners of Lagos Bar Beach. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ará mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ìlú wo ló ti ń ta Bar Beach fún family kan? Olórí burúkú bàbá Tinubu ti gbé ta o. Ó ti ta Ìbẹ̀jú Lẹ́kì fún Dangote. Kò sẹ́yìn kankan nú ẹ̀yin ọmọ Yorùbá. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, tẹ́ lówó lọ́wọ́, ẹ lọ sí Kánò, kẹ́ lọ sí Kaduna, kẹ́ lọ sí Sokoto, kẹ́ lọ gbarú ilẹ̀, kẹ́ lọ rarú ilẹ̀ tí Dangote gbà lọ́wọ́ yín, tí ò tún employ àwọn ọmọ yín. Àwọn ọmọ ẹ̀ ló fi ṣe executive director. Lagos State, where are you? You do not even have 5% in equity in Dangote's refinery. Orílẹ̀ bàbá ńlá bàbá yín dẹ̀ ló kọ sí. Tó bá dá gbáó tí gbogbo ẹ̀ burn into explode, tó explode, á pa àwọn tó máa pa, kò dé ní san kọ́bọ̀. Èní kọ́ ni mọ́tò Dangote ti ń pa àwọn èèyàn tí ò san kọ́bọ̀. Olórí burúkú ọmọ Fúlàní amukumẹ́kọ. Tí ò bá sí pé bàbá Ọbásanjọ́ tó gbé gbogbo licenses tó gbélé Dangote lọ́wọ́, ṣẹ́yìn ò rí pé Dangote gan mùmú ni? Ṣẹ́yìn ò rí pé pọ̀dà ní Dangote? But bàbá Ọbásanjọ́ ti gbówó ní lọ́wọ́. Tẹ́ bá wojú ẹ̀ rí pé bí apọ̀dà ni, amukumẹ́kọ̀ọ́ ni, kò sọ́gbọ́n kankan náà lórí ẹ̀. Ṣùgbọ́n tó bá ní báàkì nírú àwọn bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, oníjẹkújẹ. Yes, we are going to save our people whether you like it or not. All the career criminals, we know you have sold us, so we will buy ourselves back without spending half the dollar that you have wasted. Yes. Wumilaw@gmail. Send it to VP, Vice President, VP@YorubaGlobal1K.org. Yes. VP@yg1k.org. Yes. That's the official email. Contact me. Ẹ wá jẹ́ kí n gbé àwọn wèrè jáde. Wọ́n sọ pé reparation fẹ́ wà o. Wọ́n fẹ́ sanwó pé wọ́n kó wa lẹ́rú. Britico fẹ́ sanwó. Àwọn ọmọ àlè Yorùbá tó wà láàrin ra wa, bí àtàwọn bàbá wọn jẹ́ Kobokáyín tó ń jẹ́ Haúsá, àwọn Títílayọ̀ Àtíkù Abubakar, wọ́n ti lọ bí Boko Haram kalẹ̀ o. Wọ́n ti bí Boko Haram kalẹ̀. Mr. Lawale, that's my email, vp@yg1k.org. Yes, and pin my number, 771 771 245 6836. Ah, Mr. Cleve, àdúrà tá à ń gbà nìyẹn, káwọn ọmọ Yorùbá ká dìde, ká jẹ́ kó rí wá pé ká kojú ìjà bá àwọn Fúlàní yìí.
Ṣùgbọ́n àwọn olórí ta pè lólórí, olórí burúkú ni wọ́n. Wọ́n fẹ́ lọ o, torí ibẹ̀ lọ́n ti ń rí màdàrú jẹ, ibẹ̀ lọ́n ti ń jẹ under one Nigeria lọ́n sá pamọ́ sí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, bàbá Afẹ́ Babalọ́lá is a lawyer. Ó yẹ kó ti gbé bill jáde lọ sí Senate láti 12 years ago pé amalgamation my foot. Bí àṣà Kashim Shettima, ó ní restructuring his foot. Kò ní jẹ́ foot ẹnìkan, your head. Ọlọ́run máa gbé orí ẹ̀ kalẹ̀ ní Kashim Shettima, torí ìwọ gan patron ni ẹ́. Our VP number two, number two in Nigeria is a Boko Haram patron. Tẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ má gbà, tó bá ráyè gan, á pa bàbá Tinubu fún yín, á wọlé as a president. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí Kashim Shettima bá ní ọgbọ́n tó máa fi mú Tinubu balẹ̀, á fi kọ̀ sínú agbádá, á wọnú ọ́fíìsì lọ bá bàbá Tinubu, á pa fún yín. Ṣé rò pé wọ́n fẹ́ pa ni? Wọ́n fẹ́ pa wọn tí ìrọ́ náà ni, torí òun náà ọmọ olódó ọdẹ, ọmọ olódó orin, ó ti wọnú ayé. Bàbá Tinubu ti wọnú ayé. Bàbá Tinubu is darkness himself. Bàbá Tinubu, ṣùgbọ́n Ọlọ́run ló máa mú yín, kì í ṣẹ̀dá. Ẹ̀dá kan ò lágbára láti mú yín, but tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, by the power in the name of God, by the authority in the blood of Jesus, by the anointing in that blood, God will checkmate you. Yes, Benue must stand too. Plateau must stand. Akwa Ibom, Biafra, we must stand together and face one enemy. Fulani is the enemy of the country, oh, because they are not part of us. But they want to force themselves by killing us and taking our lands. But we are not going to allow it. We are not going to allow it. Do you see anybody now struggling with Israel? Let the Arabs try it. Israel will checkmate them. That is what we are going to do to Fulani. We are going to checkmate them. It is time to fight back. We have pretended to be calm and quiet and reasonable. But do you see Fulani being reasonable? Do you see them on the table, jaw jaw with us? No. They want to answer with AK-47. They want to answer with gun. They want to answer with bomb. Then let's do. Let it be for tit for tat. You slap me, I slap you six times. Ó ti dójú ẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́lá àníjà àníjà àfẹ́jà, ọmọlúàbí ni wà. Bọ̀tán bá gbá etí ọ̀tún tó di ṣe máa tún yí tòsí sí wọn. Torí gbogbo yín sọ àfẹ́jà àfẹ́ wàhálà. Wàhálà máa ṣẹlẹ̀ ní tó bá máa já sí kó já sí. Ukraine pẹ̀lú Russia, wọ́n sì ń bára wọn fà lọ́dún 3. Ọ̀run ò jábọ́ o. Israeli pẹ̀lú Hamas, àbí kí wọ́n pera wọn, Palestinian, wọ́n ti bára wọn kó sí, ọ̀run ò jábọ́ o. Iran àti Amẹ́ríkà ti kó sí, ọ̀run ò tí ì jábọ́ o. Nítorí náà ọ̀run ò ní jábọ́, ọ̀run kankan ò ní jábọ́ tá a bá wọ ṣòkòtò kan náà pẹ̀lú Fúlàní. Tá a bá wá láàní wọ ṣòkòtò kan náà pẹ̀lú Fúlàní, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ lọ, wọ́n á pa yánmọ̀yánmọ̀ sí yín lára. Ẹ̀yin tẹ́ fẹ́ jókòó ti Fúlàní lọ́rùn, wọ́n á pa dọ́ńbì náà ti sí yín lára. Wọ́n á pa yín, wọ́n á sọ yín di súyà, wọ́n á fi àlùbọ́sà, they will roast you with àlùbọ́sà, onions and ground pepper. Fúlàní will eat you, drink your blood. And Baba Tinubu ò ní ṣe anything, any freaking bagger kò ní ṣe kankan. Agbójú sọ̀hún ni bàbá tó ti ta ojú ẹ̀ fún ṣètánì, àṣetánì ní bàbá Tinubu. Ẹ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Ó dùn mọ́ mi nínú pé ẹbí ọkùnrin ẹ tún bóbìnrin, gbogbo ọ̀nà máa jẹ́nu ẹ̀. Ẹ̀fọ́ burúkú yín tẹ̀ sè, tẹ́ fẹ́ dé sí, tẹ́ fẹ́ ràn ọ̀gbẹ́ sí, tẹ́ fi pọ̀n mọ́, tẹ́ fi bọ̀kọ̀tọ̀ sí, tẹ́ bá jẹ́ tẹ́ yó tán, àwọn ọmọ yẹn gbé yòókù wọn jẹ. Ẹ ti rúgí oyin bàbá Tinubu. Ta ló máa pèrè yín nínú iwájú ọmọ pènìyàn? Who are you, O mountain? Tinubu mountain. Before Zerubbabel, you shall be made plain.
Mo sọ bẹ́ẹ̀ fún yín, kò sẹ́ni tó ń bẹ̀rù yín, bàbá Tinubu. Àwọn tó ń bẹ̀rù yín, tó ń lè fẹ́ pa wọn, ọmọ àlè ni wọ́n. The Obas have sold us too. A lot of them are greedy bastards. They said don't abuse them. Their great great grandparents, ancestors are angry with them, and that's why a lot of them will not last on that reigning stool. They won't last. Go and write it down. You will see how some of them, táyé wọn máa polúṣo. Some of them will go, not by my saying, but the hands of God, the hands of God, the mighty, secure, strong hands of God will pummel them to the ground. Bó ṣe máa rí fáwọn ọba nìyẹn. Mi ò ní láti ṣépè fún wọn, àwọn alálẹ̀ máa bá wọn jà. Bàbá wa ní ọlọ́mọlẹ́yìn bàbá Tinubu ní ó dáa. Ṣé ẹ lè bá bàbá yín sọ̀rọ̀ kó tó kùn kúrò lọ́rùn wa? Gbogbo ohun tí bàbá, nítorí pé bàbá Tinubu ló gbé yín síbẹ̀, gbogbo ohun tí bàbá Tinubu bá sọ ló dáa. Tí bàbá Tinubu bá jẹ gba 10, ọ̀ọ́nì ẹ̀yin náà lè jẹ 8 o, nítorí you call evil good. Career criminal ni bàbá Tinubu. Don't join bàbá Tinubu in evil, because ọba ni ẹ̀yin, ọba ni ìwọ. Olúwa, àwọn baba ńlá bàbá ẹ, àwọn alálẹ̀, wọn á dá sẹ̀ríà fún ẹ. Ọmọọba ni ẹ o, ìdílé ọba ló ti wá o. Tó bá ṣe tí ò táwọn alẹ́lẹ̀ lọ́rùn, ó máa jẹ́ gbá ní o. I am giving you that for free. Baba Tinubu is a baron. Don't join him o. Amọ̀pẹ́ yìí kan ẹ̀ ń bá wọn gbé o. Adémọ́lá Ẹlẹ́gùṣì, ìwọ náà ti fa Fúlàní wọlé, ẹni tó máa pa ẹ́ nìyẹn o. Àkànbí Rashidi, ó ti fa Fúlàní sílé, àwọn tó máa gbórí ẹ̀ bọ́lẹ̀ ní. It's just a matter of time. He who calls the piper must be ready to dance to the tune. All you that have been married to the Fulanis, either as a wife or as a husband, Boko Haram children lẹ́bí o. Tó bá dàgbà, terrorist ló máa yà. Ẹ̀jẹ̀ bàbá wọn òun ló wà nínú ayé wọn. Wọ́n máa máa pa àwọn ẹbí yín, àwọn ẹbí yín tó jẹ́ Yorùbá, wọ́n máa pa wọ́n nítorí pé ẹ ti fòbò jóná, ẹ ti fokó yín dá wàhálà sílẹ̀. Wọ́n á padà wá pa àwọn ẹbí yín. Ẹ̀yin olórí burúkú tẹ́rí gbogbo ọmọ Yorùbá bá ṣe fáyìn tó tọpọlọ wà lórí wa, ẹ lá Àtíkù Abubakar lẹ́fẹ́fẹ́, àwọn Kíngíbè lẹ́fẹ́ tẹ̀dílẹ̀ fún. Ẹ̀yin useless contraption, ẹ̀yin ọmọ àlẹ́ Yorùbá tẹ́ wà láàrin wa, ẹ̀yin lẹ́ ń dáná rú, ẹ̀ ń dáná wa rú. Igi wọ́rọ́kọ́ nìyẹn. Olúwa máa yànnàná yín ni. Wọ́n lọ fẹ́ ṣe reparation o. Àwọn àgbà òṣìlẹ̀ Yorùbá, wọn ò fẹ́ gbà. Àwa la láwọn constitutional lawyers, àwọn tó pera wọn ní satanic agent, àwọn satanic contraption, àwọn nuisances tó pera wọn ní SAN. Wọn ò ní guts, wọn ò ní knowledge, wọn ò ní boldness, wọn ò ní guts, wọn ò ní balls, wọn ò ní wisdom. Àwọn ló yẹ kó gbé lẹ́tà jáde sí Bìrìtìkó, but abẹ́ Bìrìtìkó, ẹrú Bìrìtìkó ló sì ń ṣe. Àwọn bàbá Fẹ́mi Fálànà, bàbá Fẹ́ Babalọ́lá, àwọn Jimoh Ibrahim, àwọn Professor Túnjí Àbáyọ̀mí, níbo ló wà? Ṣebí constitutional lawyer ní mo mọ̀ yín o. Tẹ bá rántí Dísù, àbúrò Tajudeen Dísù, èmi làbúrò ẹ̀, Ọlọ́run kò fọ̀run kẹ́. Constitutional lawyer ní Professor Túnjí Àbáyọ̀mí. Kí lẹ ń ṣe pẹ̀lú gbogbo apárí tẹ́lẹ̀ ní, pẹ̀lú gbogbo òwe tẹ́ka ojú níyín? Shame on you. Mo mọ̀ pé ṣe 75th birthday yín ni, so bí ọdún 6 lẹ́gbàá lọ́wọ́ èmi. Shame on you. Ẹ ti pàdé àpòpọ̀ bí bàbá Ọbásanjọ́, àwọn bàbá apààyàn, bàbá kẹ́nimánì, bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò, òun lẹ́yìn pẹ̀lú gbogbo bí tẹ́ kàwé dé.
Bàbá Ọbásanjọ́ lẹ lọ hide Sunday. Ṣé few millions tó fẹ́ gbé fún yín? Bàbá Tinubu, ẹ ti ta Lagos fún Ṣàgúrì. Dangote ti pẹlẹ bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá yín. Dangote tó ń wò bí mọ̀ náà nù, ọmọ tó ti fokùn bàǹtẹ́ náà tó ń wò bí apọ̀dà, ìyẹn ló ń gbẹ́sẹ̀ sí yín lọ́rùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kóra kó níwájú mi o. Inú yín ń bí mi fún nǹkan tẹ́ ń ṣe. Ẹ ti wá fẹ́ di mùmú kalẹ̀, everybody ló ń ṣe gbàsgbòsgbòs fún yín. Dangote wá láti Kano, ó wá ń fọwọ́ lálẹ́ ńlẹ̀ baba ńlá baba yín. Ṣọ́ọ́bì yín rẹ̀, kẹ́ lọ Kano, kẹ́ lọ Kaduna, kẹ́ lọ Katsina, kẹ́ lọ gba 1 acre of land. Tọ́ọ̀ bá ní forí yín ṣe isi ewu, wọ́n á forí yín ṣe isi ewu. Tẹ́ bá tó bẹ̀, ẹ lọ sí Kano bíi tí Dangote ti wá, kẹ́yìn náà lọ gbalẹ̀, kẹ́ lọ kọ́ industry síbẹ̀. Ẹ̀yin ọmọ àlè Yorùbá, ẹ wá ń jù. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, if you are a true son of your father tó jẹ́ ọmọ Yorùbá, ọmọ àlè ni ẹ o, ọmọ àlè ni ẹ o. Torí mo ti gbọ́ gbogbo wótòwòtò tó ń sọ in defence of Dangote. Ó fẹ́ bólówó ṣe, wọ́n ti jí owó kalẹ̀ fún wọn náà tí wọn náà máa ná. Àlọ́mọ àlè ni yín, ọmọ àlè ló pọ̀ jù nínú yín. Ẹ wá pera yín lọ́mọ Yorùbá. Àwọn alálẹ̀ àná, àwọn alálẹ̀ àná, don't be naughty sí yín lára. Ẹ jẹ́ ṣé gègómọ̀ ṣàdáyà. Àwọn Akínyẹ̀yẹ Bọ̀dé, níbo lẹ́wà? Ẹ pera yín ní constitutional lawyer. You got no balls. You are, oh God. Níbo lẹ fi soul yín sí? Ó dàbí pé ẹ ti tà fún Ṣètánì. Gbogbo yín tẹ pera yín lọ́yà, ẹ lè band ara yín together. Ìgbà kan làwọn 40 Israelites band ara wọn together. Tọ́ni ẹ jẹ́ ká band ara wọn together, a máa make sure pa Apostle Paul ni. So ẹ̀yin 40 ẹ̀ lè kóra yín jọ. Ẹ̀yin ẹgẹ̀ẹ́sì ọmọ Yorùbá tẹ jẹ́ lọ́ọ̀yà, SAN ní, SAN ní, yẹ̀pẹ̀ ní, sìmẹ́ǹtì ní, kẹ́ kó orí yín jọ, kẹ́ wá gbé bàbá ńlá ìwé jáde, kẹ́ sọ sí Britico pé ẹ fẹ́ gba reparation, ẹ fẹ́ kọ́kọ́ rí burúkú yín wọn kó lórí ilẹ̀ yín. Àánú yín ṣe mí. After 66 years, Britico ṣe ń kó yín lómi ọbẹ̀ jẹ́, ó ń fi búrẹ́dì, ó ń fọbẹ̀ jẹ yín níṣu lẹ́yìn. Ẹ wá ganu kalẹ̀, ẹ ń wo Britico kó máa nà yín ní pàṣán. Ẹrú sì ni yín o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ fẹ́ sásábẹ́ Fúlàní, ẹrú nìyẹn. Fúlàní arúlù yín, Britico á gbá yín létí. Ọmọ ọ̀dọ̀ lẹ fẹ́ ṣe, ó wà nínú blood nínú yín. Ẹ lọ bí Dr. Olúkọ̀yà o. Ó kọ̀wé kan tó pè ní The Slaves That Love Their Chains. Ẹ̀yin ẹrú tẹ like okùn ìdè tó fi sí yín lọ́wọ́, òun lẹ́yìn ọmọ Yorùbá tẹ́lẹ̀ ẹ̀ ní lọ, nítorí pé Fúlàní ti lágbára, ó lọ́bẹ, ó níbọn, ó ní AK-47. Àwọn tó kọ̀ tọ́ láwọn ò fẹ́ lọ nínú àwọn ọmọ Israẹli níjọ́sí, gbogbo wọn ló kú sínú wilderness of Kadesh Barnea. So ó ti dájú pé ẹ̀yin tẹ́ sọ pé a gbọ́dọ̀ lọ, ẹ̀fẹ́ lọ, orílẹ̀ Nàìjíríà lè máa kú sí o. Àwa máa lọ, ẹ ní báwa délẹ̀ lérí yẹn. Bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, ó ti ṣẹlẹ̀ rí. Mo pe àwọn alálẹ̀, mo pe òdìdí ọ̀run yìí pé ohun tó ṣẹlẹ̀ níjọ́sí, àwọn tó láwọn ò fẹ́ lọ, àwọn ò fẹ́ lọ sí Canaanite land tó sọ fún wọn pé wọ́n máa ti ṣoríire. Olúwa, òun ló tún ṣẹlẹ̀ lórí ilẹ̀ Nàìjíríà yìí o. Gbogbo àwọn ọmọ Yorùbá tó láwọn ò fẹ́ lọ, àwọn prefer káwọn wà pẹ̀lú Fúlàní. Olúwa Ọlọ́run alààyè, Ọlọ́run alápá kábíkábí, àrí ìró àlà, Ọlọ́run àríjà másà, arógun má ṣọlẹ̀, ìwọ ló dá Fúlàní. Ó mọ̀ pé gbogbo akitiyan tó ń ṣe lórí wa, àbòsí ni, mọ̀nàfìkì ni, mọ̀dàrú ni. Àwọn èèyàn ẹ tó wá ló nífẹ̀ẹ́, tó dá wọn sílẹ̀, tó ń ṣàn fún wàrà àti oyin, tó láwọn ò fẹ́ kó lábẹ́ one contraption called Nigeria, one expired, amalgamated, useless Country. Wọ́n láwọn fẹ́ kú síbẹ̀. Olúwa o, Olúwa Ọlọ́run alààyè o, mo ní kó pa wọ́n síbẹ̀, gbogbo wọn, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ní dúdú ní pupa, tó láwọn ò fẹ́ kúrò lábẹ́ Nàìjíríà. Olúwa, pa wọ́n, pa wọ́n, kan bá Nàìjíríà lọ, ká lọ start a new life wa lórí Odùwà. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wẹnu mi, gbogbo ẹ̀yin Yorùbá, ọmọ Yorùbá tẹ́ sọ pé wọ́n Nàìjíríà lẹ́sìn fẹ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa àwọn ọmọ Ísírẹ́lì run tán láwọn ò fẹ́ lọ, tó kù Caleb àti Joshua. Olúwa, mo pè é ní wákàtí ọ̀wọ̀ yìí, ó ní kí n sọ̀rọ̀ jáde kí àṣẹgùn gbogbo àwọn tó sọ pé àní lọ nítorí pé Fúlàní lọ́bẹ. Yes, bẹ́ẹ̀ ni o. Rufai Abati, tẹ́ pera ní journalist, tẹ́ sì ń ríṣẹ́ ṣe, ṣe nítorí pé Fúlàní ò ti gbọ́bẹ̀ sí ìkànnì àwọn family yìí ni. Ó dìgbà tó bá pa ìkànnì yín, àbí kán gbé ọmọ kan nù yín, kán rape ẹ̀. Wọ́n ti pàkan nínú journalist yín l'Àbújá. Ìyẹn ò kọ́ yín lọ́gbọ́n pé ẹ láti pín. Abati alábàgàbẹ́gì ni wọ́n. You are a journalist, but you are also a politician, and you are not speaking your truth to power. Gudugudu méje máa ṣẹlẹ̀ o, ó máa rí jàǹbàdì Ọlọ́run o. Rufai, mo rò pé orí ẹ pé wàá sọ dáadáa lẹ́yìn tó bá tún di lọ́la, wàá tún shift. You are not married and you don't have children. Bí wọ́n á gbé kan náà àwọn ẹbí ẹ, bí wọ́n tó máa gbé yẹ ọyọ pàpà, orí ẹ pé. Yes, Mr. Lawale, if you know how much that land is worth, that land is worth more than 3 trillion. They sold it to Dangote for 100 million. And where is the money? Baba Tinubu has pocketed it o. Ian Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú. But these bastards, they have no balls. They have no guts, no courage, no boldness to go to Kano and take a square inch of land and build anything. The Fulani will decimate them. The Fulani will pummel them. The Fulani will turn them to suya, barbecue suya, and then drink their blood that they're drinking like they're drinking Coca-Cola. Ọmọ àlè wọn ò lè lọ́bẹ̀ bó tó ń kẹta gbogbo ilẹ̀ ilé wọn, ilẹ̀ ilé baba ńlá baba wọn, wọ́n ń tà fún Fúlàní. Ìtàn tà fún Kobokáyín ńkọ́? Tó bá ti rówó, ìgbésílẹ̀ ayé wọn ti bàjẹ́. Ẹ̀yin tẹ́ ń serve mammon, ẹ máa jẹ gbá, ẹ máa jẹ gbá, ẹ máa gbowó yẹn, máa fi wókú, ẹ máa fi wàrùn, ẹ máa gbélé ṣòde mi, máa ya wèrè nù yín. According to Prophetess Fọláṣadé Ọ̀ṣuntólú, Ọlọ́run ní mi máa ya wèrè nù yín tí kò ní yàbá ọ̀pọ̀ òsì òní gbà. Ẹ ṣe gbogbo ń tẹ́ bá fẹ́, Ọlọ́run wa dára ọwọ́ ẹ̀ fún yín. Ẹ jẹ́ ń sọ fún yín o, kì í ṣe ìsìn ni ó ṣe bẹ̀rẹ̀ ní gbogbo mọ̀nàfíkì ti bẹ̀rẹ̀ o. Nígbà ayé Abacha, LNG, liquefied natural gas, tá fẹ́ gbé lọ Europe, àwọn tó fẹ́ gbé contract fún, wọ́n kọ́kọ́ bribe wọn with 182 million. Nínú 182 million yẹn, wọ́n ti write ẹ̀ mọ́ inú contract fáwọn òpònú o. Wọ́n rò pé àwọn gbóyìnbó, àwọn tó jẹ́ pé language wọn lòyìnbó, wọ́n ti bá wọn fi sí dotted line tó ní kà. Ìwé mélòó l'Abacha kà? Wọ́n gbowó wá sínú báàgì fún wọn, wọ́n gbà. Nígbà tó kò lọ́dọ̀ t'Abacha kú, wọ́n tún lọ sọ́dọ̀ Abdulsalam, òun náà tún gbà, bàbá onírùngbọ̀n bí ègúnfe. Nígbà tí yẹn náà tún gba tiẹ̀, wọ́n tún padà wá bá èkúté ilé ajẹlójú onílé jẹlójú àlejò, bàbá Ọbásanjọ́ oníkòmọkòtọ́. Wọ́n bribe àwọn náà, 6.9 contract tó láwọn gbà, bí a kò ju four point something billion lọ o. But wọ́n ti bribe wọ́n ní àwọn ò lè jókòó sórí table káwọn rí gbà, àfi káwọn bribe àwọn ọmọ àlè yìí. Wọ́n dẹ̀ bribe wọ́n gbà. Wọ́n bribe wọn ní 182 million, $182 million. Ṣé wo bá ṣe ń ta gbogbo ìgbésí ilé ayé wa fáwọn òyìnbó, àwọn tó ti mọ̀ pé oníjẹkújẹ ọmọ àlè ní wọ́n bribe yín, wọ́n gba tó máa gbà. Ìgbésí ilé ayé àwọn ọmọ yín lè ti fi ṣòfò yẹn, àrọ́mọdọ́mọ yín lè ti tàdánù yẹn.
Ẹ ní ríra mọ́ lódindi, ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. 6.9 billion yẹn, bí ẹ kò ju 4 billion lọ. Wọ́n ti bribe gbogbo àwọn olórí burúkú olórí, from Abacha to Abdulsalam to Baba Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ oníjẹkújẹ, olè, ọmọ Joseph Oyejekwe, níbo ló tọ́jú 18 billion sí? Criminal ni wọ́n náà o. Ẹ máa dé International Criminal Court, gbogbo yín ní ẹ̀wọ̀n tọ́ sí. Tó bá lọ, brother àtẹ̀lé, nítorí five and six ní gbogbo yín, ó lè ní gbogbo yín. Bàbá Tinubu, career criminal. Ń tẹ́ bá fẹ́ sọ, kẹ́ ẹ sọ. Criminal ni bàbá Tinubu. Láti Amẹ́ríkà wọ́n ti mọ̀ pé criminal ni. Tó bá bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ bọ̀, wàá lọ sẹ́wọ̀n gbére, wọ́n sọ kọ́kọ́rọ́ nù. Ó lọ́bìnrin Madoff, Madoff, Madoff ò tiẹ̀ pààyàn, òun kàn náwó olówó, investment àwọn èèyàn ló kó dání. Wọ́n sọ sẹ́wọ̀n over 100 years, ẹ̀wọ̀n ló kú sí. Bàbá Tinubu, mi mọ bí tọ́lọ̀ ṣe fẹ́ ṣe tiyín. Ó yẹ kẹ́ wà lẹ́wọ̀n ni, ẹ̀wọ̀n ló yẹ kẹ́ wà, ṣùgbọ́n Ọlọ́run sì fẹ́ fi ń ṣe lórí. Ẹ ẹ̀dẹ̀ fẹ́ lo bẹ̀yẹn dáadáa, ẹ máa tẹ́ ni, ẹ máa jẹgba ni. Bàbá Tinubu, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Èrèlú tún wà ṣe wọ́n ní wà tí bá wàhálà bá ṣége bá nonsense àti Fẹ́mi Fálànà. Ẹ fẹ́ ṣe program olórí burúkú wo lẹ́ ń ṣe? Èrèlú tún wà ṣe, ẹ̀yin ń bàlújẹ́, ẹ̀yin ìyá olórí burúkú olóbùṣọ́, ẹ̀yin abiyagba, ẹ̀yin tí ara tílẹ̀ ń bínú sí, ẹ̀yin táwọn àwọn alálẹ̀ máa tó fà lọ. Event wo lẹ fẹ́ ṣe tínú yín dùn tó lórí kórí yín dé custom tẹ́lẹ̀ ní àárò? Ṣé tó lè tẹ́ fẹ́ rí jà ní ìlú ti polúṣọmọ yín lórí? Ẹ pera yín lórí àsobìnrin, ẹ kó gbogbo Erelú tó wà nílẹ̀ Yorùbá jáde kẹ́ lọ bá bàbá Tinubu. Ṣùgbọ́n màá tó ti ń fi tó ti ń shock yín, tó ti ń bá yín sùn pẹ̀lú 10 million, 50 million, ẹ ti sọ pé sí ilé ayé àwọn ọmọ yín nù. Erelú tí wàá ṣe ìyá rádaràda rédèrèdè yánmọ́yánmọ́, wàá bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Àwọn alálẹ̀ ló máa dẹ́yìn, ló máa dáwọ́ lẹ́jọ́, kì í ṣàwà. Àwọn alálẹ̀ tó ń gbádélé ẹ lórí àbí nǹkan tó bá gbélé ẹ lórí, wọ́n gbádélé yín lórí bọ̀tẹ́ prefer òṣùkà Fúlàní. Òṣùkà Fúlàní ló máa fi fún yín lọ́rùn, wọ́n máa fi hang mí inú yín. Olórí burúkú ni bàbá Fẹ́mi Fálànà. Ẹ̀yin kàn ń pariwo ni, everybody mọ̀ pé kàn ń pariwo ni. Tẹ bá bá Tinubu jà lẹ́nu, ẹ̀ support ẹ̀ lọ́la. Àtẹ̀yìn àtìyàwó yín, owó tẹ bá kú tán, kẹ́yìn kan sin owó yín pẹ̀lú yín sínú sàárè. Àwọn ọmọ eriwo ló máa tú yín sí òwò, ló máa gbowó lọ. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Ọmọ àlè kan wá wà láàrin wa. Ọmọ àlè yìí, inú iṣẹ́ ológun ló wà o. Mi ò tí ì gbọ́ bí tí ológun ti sọ pé ẹni tó ń pa àwọn aráàlú, prodigal son ló pe o. Wọ́n ní Major General Olóyèdè, Chief of Defence Staff, olórí burúkú nìyẹn. Wọ́n ti ní tí ilé bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni o. Major General Olóyèdè, Olóyèdè, orúkọ Yorùbá ló ń jẹ́ o, ọ̀tọ̀ máa lè ní ẹ o. Ìwọ ní àwọn agbésùmọ̀mí, àwọn ISWAP, àwọn Lakurawas, àwọn Boko Haram, àwọn Mahmood, prodigal son ni wọ́n. Ṣé Kìrìsìtẹ́nì ni ẹ́ àbí mùsùlùmí? Tó bá jẹ́ mùsùlùmí ni ẹ́, màá lọ lórí burúkú ni ẹ́. Tó bá jẹ́ pé ọmọ Kìrìsìtẹ́nì ni ẹ́, màá ní Jésù máa fi ọwọ́ òdì gbá ẹ létí o, torí inú Bíbélì a kà á pé ọmọ prodigal son, aṣẹ́wó, aṣẹ́wó ló lọ náwó ẹ̀ fún o. Nígbà tó lọ tán, ló ronúpìwàdà o, ó padà wálé báwọn bàbá ẹ̀. Ṣé àwọn agbésùmọ̀mí Nàìjíríà, àwọn Fúlàní torí ẹ̀ ń pè wọ́n ní ISWAP, Boko Haram, ibà, ṣé Haúsá ni wọ́n àbí Yorùbá ni wọ́n àbí Ìgbò ni wọ́n? Ṣé bí Fúlàní ni wọ́n? Ẹ wá ń pe bandit, ẹ ń pe apànìyàn ní bandit. Ọmọ àlè Olóyèdè, Defence Chief of Defence Staff, wọ́n lọ ní prodigal son ni wọ́n, ká gbà wọ́n padà. Ìwọ lọ́kọ́kọ́ máa pa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, wọ́n máa pa ẹgbẹ̀yìn ni. Ó ti gbà wọ́n dání, Wọ́n máa ṣe ṣẹ́gẹ̀ gómọ̀ ṣàdáyà fún ẹ. Major General Olóyèdè, you are calling terrorists prodigal sons. You will be the first prodigal victim. After what you have said, you will become the victim. Wọ́n ti mú Sani Uba lọ, Musa Uba, wọ́n ti mú Lágbájá lọ. Ìwọ lọ́kàn tó máa mú o. Àwọn tó ń gbèjà yẹn, wọn ò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò fẹ́ nífẹ̀ẹ́ èèyàn. Wọ́n máa mú ogun balẹ̀ láti bójú bàbá Tinubu jẹ́. Wọ́n á bójú ẹ̀jẹ̀, wọ́n á tutọ́ sí kẹ̀lẹ̀bẹ̀, wọ́n á tọ́ kẹ̀lẹ̀bẹ̀ sí lójú. Ìwọ ní prodigal son làwọn apààyàn, wọ́n máa pa wọ́n náà, àádẹ́ forgive wọn. Àbí ṣebí nǹkan tó fẹ́ nìyẹn? Ọ̀tọ́ bá gbé ọmọ ẹ tó ń gbé ìyàwó ẹ, wàá forgive wọn kẹ. Ṣebí wọ́n kàn pàyàwó ẹ ni? Wọ́n kàn pàyàwó ẹ ní, àmọ́ pọ̀ ọmọ ẹ, àbọ̀n rape àwọn ọmọbìnrin yẹn, kò ṣe nǹkan kan. Prodigal son ni wọ́n, wàá forgive wọn náà. Ẹ̀yin olùṣe amukun mẹ́kọ̀ọ́, torí ẹ bá pé wàá máa sọ pé n tó ń pààyàn kọ́ gbà wọ́n sọ́wọ́ as what? Ṣọ́ọ̀rọ̀ olúkìwàdà ẹ gbà wọ́n wọlé, wọ́n á tún jí ìbọn, wọ́n á tún padà wá pa yín. Ìwọ Olóyèdè, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, ó máa jẹ́ victim wọn o. Àbíkẹ́ bí ẹ àbára ẹ kò jẹ́ victim wọn. Ẹ tí ì mọ mẹ̀mẹ̀, ẹ mọ ní odó tẹ̀ ń dára sí. Ẹ fẹ́ bá Fúlàní fẹ́ yín, wọ́n á kàn yín lẹ́yìn òkè, wọ́n á kàn yín lẹ́yìn òkè. Àwọn apànìyàn. Mr. Nelson, welcome. It's been a long time. Thank you very much for coming. You want to befriend a killer, he will kill again and again because he has already lost his soul after the first murder. The second, third one will just be a normal thing with him. When you have not killed, you are afraid. But once they kill once, the second, third, the 10th killing will become a normalcy. There won't be anything strange about it. They may even drink your blood. So Major General Olóyèdè, ọmọ Yorùbá, ọmọ àlè, ọmọ ológun apànìyàn, Fúlàní máa gbé orí ẹ̀ bọ́lẹ̀ gbẹ̀yìn ni. Ìwọ ní sùúrù. Wọ́n ṣe fún Musa Uba, wọ́n máa ṣe fún wọn náà. Wọ́n ṣe fún Lágbájá, wọ́n máa pa wọn náà ni. Torí pé kí ni? Ọmọ Yorùbá ni ẹ́. They can't stand any one of you. But ẹ mọ̀, ẹ rò pọ̀ rẹ̀ yín ní Fúlàní, ó máa tó yín tí ó ń tẹ̀sẹ̀ tí lẹ́fi jọ́. Gbogbo wa la máa gbọ́. Afẹ́fẹ́ máa fẹ́, a máa rí fùrọ̀ gbogbo yín. Wọ́n á pa ẹ́, kò sí nǹkan tí bàbá Tinubu máa ṣe. Wọ́n pa Lágbájá, kò ṣe nǹkan kan. Bàbá Tinubu ò ní ṣe anything, nítorí pé kí ni? Òun náà lọ́wọ́ ń bẹ̀. Bí Nàìjíríà ṣe dorí kodò, ẹ bí bàbá Tinubu ṣe bóun ló gbé Buhari wá bá wa pẹ̀lú 35 billion owó wa. Bàbá Tinubu, àwọn alálẹ̀ àbíyín, àwọn alálẹ̀ àbíyín, àwọn èdìdí ọ̀run, wọn ò lè súre fún yín. Ọjọ́ alẹ́ yín, ẹ jẹ́ ká máa wò ó. Olúwa máa fẹsẹ̀ yí dànù ní o, torí igi wọ́rọ́kọ́ ni ẹ̀yin fún ara yín. Olúwa máa fẹsẹ̀ yí dànù ni. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín, ẹ máa gbàdúrà fún mi. In another few few days, máa ṣe 70. Can you believe that? My God is good o. He has been keeping me, and with your prayers, I need more, more prayers to be strengthened, to be established by the authority in the name of God. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ yóò jù báyìí lọ. Can have a wonderful weekend and a resplendent day, amazing weekend. A ní ṣubú dànù, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú yẹ. A máa jáde o. I encourage you to go to Yoruba Global 1000. Yoruba Global 1000 is the new sheriff in town. We are going to let our 70 million be free. A máa jáde. Gbogbo àgbáyé ti gba lẹ́tà. A ti kọ what is called note verbale to United Nations. And when they did not reply us, we wrote another one to indict them that they are complicit for keeping quiet. Gbogbo àgbáyé la máa rọjọ́ yín fún o. Ẹ̀yin Jimoh Ibrahim o, Ẹ̀yin bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀yin Professor Emeritus Wọlé Ṣóyínká, gbogbo yín la máa fẹjọ́ yín sùn. Fẹ́mi Adésínà, Akínwùmí Adésínà, Adémọ́sì, ìwọ jẹ́ ADB, àwọn Dutch ló ń lùlù gbogbo nǹkan tó ń pariwo ẹnu sí. Wàá jẹ babaláyà. Èrèlú tún wà ṣe abiyagba, abiyagba àwọn ìyá rádaràdá rédèrèdè tó ti fi nǹkan burúkú balẹ̀ ayé jẹ́. Ẹ ti balẹ̀ ayé jẹ́, ẹ ti bà tàwọn ọmọ yín jẹ́, àtúbọ̀tún yẹn ti fi wọ́lẹ̀. Ẹ ti gba Fúlàní dání, ẹ ti gba kú dání lọ́sàn-án gangan. Ẹ̀yin wèrè, ẹ kóra nu yín kó wọn ju mi because inú yín ń bí mi. Ẹ máa dúpẹ́ pé Ọlọ́run ò pè mí ní Elijah. If I were Elijah, you would have seen when. If I was Elisha, if I have orders and authority like these two people, ẹ gbádùn mi tó. Ẹ̀yin ọmọ àlè, ọmọ àlè ní gbogbo yín. Ẹ sunwọ̀n. Tí ó bá sí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run ni, ṣó yẹ kírú ẹ̀yin tún wà ká máa bárù ẹ̀yin gbé, ká máa bárù bàbá Tinubu gbé, bàbá tó ń pọmọ, tó ń pọmọ ọmọ, tó wá ga ojú àgámálìzà sí wa, tó ń ranjú mọ́ wa? Olúwa ló máa jẹ yín níyà, tí lẹ́tọ̀nà yín máa jẹyà. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ túbà o, ẹ lọ túbà o. Thank you, Mr. Olúwafẹ́mi. Ẹ bá mi sọ fún wọn kó lọ túbà, otherwise they will receive massive onslaught of the Almighty if they refuse to repent. All of them, I don't care who they are. Ẹ jẹ babaláyà, ẹ jẹ bastard nínú ìyà. There is no sheriff in town o. It is not going to be business as usual. A máa rojọ́ yín fún gbogbo àgbáyé, a máa pe àwọn alálẹ̀ sí yín, a máa pè dídí ọ̀run. Gbogbo tá a bá mọ̀, gbogbo petition tá a bá mọ̀, ogbó ẹ̀ la máa ṣe. A máa sọ fọlọ́run pé tó bá jẹ́ ní tòótọ́ òun ló dá wa bó ṣe dá yín, kó bá wa yanjú yín. Ẹ máa kú fún wa ni o, ẹ̀yin lè máa lọ, torí dúdú yín nínú ayé ibi ni ibi lọ́sàn-án, lóru, láàárọ̀. Ọlọ́run máa fà yín lọ ní lọ́jọ́ àìpé pàpà. Ẹ̀yin olóbùsàn president rádaràda, ọ̀dájú, ọ̀dájú ni Mr. Adétọ́lá, ọ̀dájú ni Mr. Tinubu. Àwọn ọmọ àlè a ní kó gbé bàbá wọn jáde, ká tiẹ̀ wo bàbá ibi tó ti jáde. Wọn ò tó bẹ́ẹ̀ láti gbé bàbá la bàbá wọn jáde. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tó ń dà sáàrin àwọn àwa wí tó ní Ìrágbìjì nìyá wọn ti jẹ. Ẹ gbójú ìyá yín jáde. Àbíbàtì Mọ́gàjì, Alájà Àbíbàtì Mọ́gàjì, ọmọ Yorùbá ni, ọmọ Èkó wá ni, Lagos State ló ti wá. Wọ́n lọ́sùn ìyá yín ti jáde, ẹ̀ ń pè ní ìyá yín. Tó bá tẹ bá ní adopted mother yín, I understand. Gbogbo àlà adopt, èmi náà fẹ́ adopt wọn, mi ò tí ì rí kí n gbọ́ ọmọ kan kí n máa tọ́jú. Ṣùgbọ́n pé ìyá yín, ìyá yín, táwa ni bàbá yín? Ta ni bàbá yín? Ẹgbẹ́ jáde kárí. Bàbá lizard, crawling lizard, useless contraption, unscrupulous element, genocidal individual. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín. Bàbá Tinubu, ẹ máa bọ́ lọ́run lẹ́sẹ̀ ìgbèjì, ẹ máa bọ́ lọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Don't ever think we are afraid of you. I am not afraid of you. You do not have two heads. Just like the Fulanis do not have two heads. We will checkmate them. There are some of us that are not afraid. The only thing we are afraid of is God. We are not even afraid of death, because death is a necessary end. We will all die one day. We just don't know the time. It is a portion to man to die once. And after that, judgment in it. But let me tell you, the valiant never taste of death but once. Cowards will die many times before their death. Bàbá Tinubu, ẹ máa kú láàárọ̀, ẹ máa jí lálẹ́, ẹ máa kú lọ́sàn-án, ẹ máa jí nídàájí. Ẹ ní gbádùn o. Ewé omi ojú omi ò ní sinmi, ẹ ní ní sinmi. Ẹ lọ ra bẹ́ẹ̀dì 1 billion, ẹ máa máa turn and toss sí ni. Ọlọ́run ti gbó, ó ti gbó ojú yín, ó ti gbó ojú yín, ó ti gbó ojú yín o. Bó ṣe gbà lọ́wọ́ Asárọ́ọ̀sì ọ̀ǹtìgbà tó ṣe ìfẹ́ Ọlọ́run.
Tẹ́ ẹ̀ bá ṣe ìfẹ́ Ọlọ́run, bàbá Tinubu, ẹ̀ ní gbádùn, ẹ̀ ní gbádùn o. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àṣẹ ti gùn according to Job chapter 22 verse 28. Ọmọ mi sọ̀rọ̀ jáde káṣẹ́gùn. Mo ti sọ̀rọ̀ jáde lálẹ́ ìyàṣẹ́gun. Bàbá Tinubu, ẹ̀ ní nísinmi, torí pé ẹ̀ fún wa nísinmi. Àwọn ọmọ Yorùbá, ẹ ti da most of us sí Mediterranean. Àwọn ọmọ wa ń pọ̀ sínú omi, ẹja ń gé wọn lápá jẹ. Ẹ̀yin wá fẹ́ ẹ wà l'Aso Rock, ẹ ń fi 25 million, or is it 25 million jẹun èdè? Ó máa àyín lọ fún ni. Wọ́n máa ṣe Heimlich kìíní fún yín, kò ní jáde. Àyín lọ fún owó wa, àyín lọ fún. Tẹ bá jẹ́ fún yín diarrhea, á fún yín diarrhea. Stomachology lè máa lọ fún ẹ̀yin nuisance satanic agent bàbá yìí. Olúwa máa kọjá ìmọ̀ṣẹ́ sí yín ni. Bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ tí ìmọ̀ nǹkan kan tẹ gbé dání. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ bá mi pín, ẹ pín kó dọ̀dọ̀ bàbá olódò orin olódò ọdẹ. Irin tó máa fi fọ́ wọn lórí gbẹ̀yìn, tí Fúlàní máa fi fọ́ orí wọn gbẹ̀yìn nìyẹn. Táwọn bá dọ́dọ̀, ẹgbẹ́ lọ́sọ́dọ̀ Ṣèyí Odúmẹ́gò Ojúkwu allegedly. Tí ò bá débẹ̀, gbé lọ fún Fọláṣadé Òjò oníkòmọkòtò, ọmọ tí ò lè bá bàbá ẹ̀ sòtọ́ ọ̀rọ̀ wọn náà jẹ́ inú ẹ̀. Ẹ̀fọ́ tí bàbá ẹ̀ sè, gbogbo yín lè máa jẹ. Ẹ̀ ro pounded yam sí, ẹ̀ ro iyán ẹ̀ fi sí, ẹ̀ fi àmàlà jẹ, ẹ̀ fẹ̀ bàlẹ̀ lórí, ẹ̀ mú Ragolis water tí bàbá ẹ̀ tó dálẹ̀, ẹ̀ mú. Olúwa wá ṣe ní bó ṣe kó ṣe yín. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín. And then go to YG1K and go and see what you have done. We have written over 450 letters to nations, institutions, anti modified genetic organism. Gbogbo wọn la kọ lẹ́tà sí pé ẹ wá gbà wá lọ́wọ́ àwọn apààyàn, àwọn ọmọ àlè tó wà láàrin wa Nàìjíríà tó fẹ́ polúṣọ ayé wa. Ẹ wá gbà wá o, ìbò sí ará àdúgbò. Gbogbo ayé la máa pariwo yín fún, àní dákẹ́. Bá a ṣe ń pariwo yín fáyé là ń fẹjọ́ yín sun ará ọ̀run, là ń pe àwọn alálẹ̀ ìkànnù láti dá wa lóhùn. Wọ́n máa checkmate yín, ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin ará mi, ẹ lọ sí YG1K, yg1k.org, and go and see what we've done so far. We are going to leave Nigeria whether Baba Tinubu likes it or not yo, whether Afe Babalola wants it or not, whether Femi Falana desires it or not, and whether Erelu Abiyagba, Erelu Yamayama, Erelu Radarada, whether she likes it or not. She's not a mother o. She's not a glorious mother o. Wọn kì í ṣe abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ o. Àwọn ìyá arósọ má balẹ̀, àwọn ológì ní òru, àwọn ìyá pàkan pàkan fi kán panu, àwọn ìyá kíyà tó ń pojú lọ́wọ́ ọmọ wọn tínú wọn ń dùn, wọ́n ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ jẹ́ bàbá ńlá àyà àwọn ọmọ tó máa sin ilẹ̀ ń jẹ́ kó máa pa, inú yín wá ń dùn. Níjọ́ tẹ bá kú, ẹ̀ ní réèyàn, ẹ̀ ní réèyàn fún yín níyì. So ẹ̀yin ará mi, it's time to go. Go and support Yoruba Global 1000 o. Support us so that we can take all these criminals, career criminals to Hague International Criminal Court, ibi tó máa ti sọ wọ́n sẹ́wọ̀n, tó máa sọ kọ́kọ́rọ́ nù. Support us o. Mi ìnáwó ẹnìkankan jí, but ẹ bá support wa, ká jọ parí pọ̀. Ẹ̀yin intellectuals òtítọ́, ọmọ Yorùbá òtítọ́, lọ́ọ̀yà ni, dókítà ni, ẹnjìníà ni, ẹ jẹ́ ká sowọ́pọ̀ o, torí àwọn olórí burúkú tó wà ní Nàìjíríà yẹn, wọn ò fẹ́ lọ o. Ẹrú Fúlàní ló fẹ́ ṣe o. Irú Fúlàní ni wọ́n o. Bàbá inú àpò bàbá Tinubu ló fẹ́ jókòó sí o. Wọ́n ti lagi mágbárí wọn, orí wọn ò pé. Sawdust ló wà nínú cerebrum wọn. Medulla oblongata wọn ti rọ, cortex wọn ò fáyà, kò fáyà mọ́. Gbogbo wọn ló fẹ́ ṣerú bàbá Tinubu. Àwọn ọmọ rádaràda rédèrèdè, àwọn ọmọ tó fi ń ṣépè fún. Ẹ̀yin ará mi, mo gbé sàdánkátà fún yẹn kú ojoojúmọ́. Thank you for coming. Thank you for your encouragement. I'm enjoying you every day.
Thank you very much. May the Lord continue to bless you. May the Lord lift his countenance upon you. May he show you mercy and come to your aid in the day of trouble. You will not fear. Fear will not be your portion, but power, love, and a sound mind. That is your lot in the land of the living. Thank you, everyone. I'll see you again. God bless you all. Have a wonderful weekend. I'm going to try and enjoy mine too. God bless you all. So long. Bye.
Ṣé wọ́n ra gbogbo ohun tí mo tà? Mo ní kúlíkúlí aláta, kúlíkúlí aláta, mo ní kúlíkúlí, mo lẹ́pà, mo ní kókóró, gbogbo lówó lọ́pọ̀, mo ní plantain chips. Ẹ jẹ́ fi àwọn ọjà mi hàn yín. Ẹ tó bá jẹ́ lè lọ lẹ fẹ́ rà gbogbo ẹ̀, tẹ́ bá fẹ́ ra pack ẹ̀, mo ní mo ta pack eléyìí. Tẹ́ bá nídìí pack ẹ̀, ẹ gẹ́gẹ́ gẹ́ gẹ́gẹ́. Ìyá gbogbo lòwò ń kí yín. Mo sọ fún yín wípé gbogbo lòwò ní Lady K. Àfi ohun tí wọn bá ń tà nínú ayé yìí, yàtọ̀ sí part èèyàn tó ń ta part èèyàn nínú ayé o, yàtọ̀ sí ìyẹn o, gbogbo tó bá ti ń tà nínú ayé, ẹ bá ní ṣọ́ọ̀bù Lady K. Sùúrù ló bá dé, díẹ̀ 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 dé. We are getting there. Bẹ́ẹ̀ bá fẹ́ ra obì, ó wà bí. Orógbó, ó wà. Àdí, ó wà. Oyin original, ó wà. Atare, ó wà. Òrí, ó wà. Alum, ó wà. Ẹja gbígbẹ, ó wà. Turkey, ó wà. Chicken, ó wà. Ẹran màálù, ó wà. Ẹran ògúnfe, ó wà. Gbogbo lówó lọ́mọ. Kúlíkúlí aláta yẹ̀yí mọ́ bèbè. Mo ti ń jẹ kúlíkúlí aláta, number one lélẹ̀. Kúlíkúlí aláta, kò sí country tí mi ò lè send ẹ̀ sí o. Ẹ bá wà ní Jamaica, any country tẹ bá wà, bàbá yín send kúlíkúlí aláta. Any tí tẹ bá ti fẹ́, ìbádẹ́jẹ́ kókóró lẹ bá fẹ́, bàbá yín send ẹ̀. Mo ní àwọn biscuit náà, àwọn short bread, mo ní biscuit. Gbogbo lòwò. Mo ta pakurumọ kodo dáadáa, pakurumọ kodo dáadáa, kodo dáadáa, kodo dáadáa. Ìyẹn náà wà bí. Bẹ́ẹ̀ bá fẹ́ pakurumọ, bẹ́ẹ̀ bá fẹ́ àlọ́mọ̀bìtà, ó wà bí. Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́kọ́mọ̀, ó wà bí. Bẹ́ẹ̀ bá fẹ́ ra lòkólòkó, ó wà bí. Gbogbo lówó. Bẹ́ẹ̀ fẹ́ ẹ̀gúsí tí wọ́n ti lọ àti tó ti lọ, ó wà bí. Gbogbo tẹ bá ti fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. African Store la pè é. Kò sí ohun tẹ́ wá lọ sí Ṣòkòtò tí ò sí lápò ṣòkòtò yín ní store Lady K. Abẹ́ ẹ̀gbọ́n mi, kò sí ohun tẹ́ wá lọ sí Ṣòkòtò tí kò sí lápò ṣòkòtò yín ní store Lady K. Tó bá tún wọ́n sọ̀rọ̀ nípa àwọn fabrics tó gbáṣkì, tó mú yes. Ẹ jọ, ṣé lace ńlá lẹ fẹ́? Ẹ fẹ́ ṣe wedding, ọmọ yín fẹ́ ṣe wedding, ọmọ yín fẹ́ ṣe graduation, ọmọ yẹn fẹ́ lọ sí party, ẹ fẹ́ wọ lace ńláńlá yàtọ̀ sí àwọn tá à ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àní lace ńláńlá ẹ tó bẹ̀rẹ̀ látòrí $150, US$200 ní o, no be Canadian dollar o. Kẹlẹ̀ mọ̀ pé yàtọ̀tọ̀ ẹ. Kódà tó bá fẹ́ ra lace $300, ó wà lọ́dọ̀ Lady K. Ẹ jẹ́ kọ́mọ̀ fún ọ tán. Ẹ tí rí kankan, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Gbogbo ẹ̀yọ́ látìlẹ́yìn tẹ́ ẹ bá mi rajà, ojú òní tì yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ support mi, ẹ̀ ní mo bójú ọmọ o. Ẹ wá ra ohun tí mò ń tà o. Gbogbo lówó lọ́mọ látìlẹ́, gbogbo lówó ní o. Gbogbo lówó. Bẹ́ẹ̀ fẹ́ ra purse, ó wà. Bẹ́ẹ̀ fẹ́ ra jewelry, ó wà. Kò sí irú designer aṣọ tí ẹ bá fẹ́ ra, àwọn àdìrẹ ńláńlá. Tó bá ń sọ̀rọ̀ nípa àdìrẹ, àdìrẹ ńlá tí kò ń ṣàwọn àdìrẹ fọ́kó bẹ́ẹ̀ pẹ́, àbí kò bómi rẹ, kò bówù rẹ, aṣọ burúkú tí kì í ṣàwọn yẹn, àdìrẹ gidi, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ọ̀kẹ́ gbá mi láago, any country tẹ́ bá wà, máa send ọjà mi sí yín. Mi ò dẹ́ ń ṣe kò gbà. Àwọn tó patronize mi mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti patronize mi more than 10,000 times, ẹ wò ó, Ọlọ́run nìkan ló lè bá mi ṣàdúrà fún yín. Mi ládùúrà yín lẹ́nu. Ọlọ́run nìkan ló mọ irú èrè tó tọ́ sí yín pẹ̀lú ìgbédìde tẹ́ gbé mi dìde, because bẹ́ẹ̀ ṣe ń bá mi rajà lẹ́ ń gbé mi dìde. Ẹ wo tiwa mi. Ọlọ́run á bá mi ṣàdúrà fún yín. Kí ló tún kù tí mo fẹ́ polówó? Now back to spiritual items. Ẹ̀yin tẹ́ bá ti wá sí store mi rí, ẹ tún wá sí store mi sí, ẹ rí pé tuntun ti yàtọ̀, which I'm proud of myself. Ẹ̀yin tẹ́ bá ti wá sí store mi rí, ẹ tún wá sí yìí o. Ẹ ṣùgbọ́n ẹ má kàn wá fojú ló jẹ o, ẹ wá rajà ni o. Ẹ̀yin mummy mi tí ẹ̀ẹ́dẹ̀ tí wà tẹ̀ẹ̀dẹ̀ lè wá, tó jẹ́ pọ́nà yín jì, ẹ jọ, ẹ má kàn pè mí ṣe video call lásán o. Tí ẹ bá ti lọ́jà rà, Tẹ́ ẹ̀ tí ready, ẹ wo ìkúnlẹ̀ mi rè. Àwọn ọmọ yóò ní rí fòrò láyé wọn because mo bàjẹ́. Tẹ́ bá ṣe pè mí báyìí ní màmá mẹ́lẹ̀ ṣẹfẹ́lẹ̀ ṣẹfẹ́lẹ̀ ṣẹfẹ́lẹ̀, màmá lọ sínú store, màmá bọ̀ kí wá ṣe gbogbo wàhálà yẹn tán, kẹ́ wá ní kí n máa tọ́jú ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo lẹ́lẹ́dàá. Ẹ jọ̀ọ́, ẹ̀jẹ̀ lẹ́lẹ́dàá ń lò, ẹ̀jẹ̀ lẹ́sẹ̀ mi ń lò. So ẹ jọ̀ọ́, èyí tẹ́ bá ti ready, mo ti ready, mo fẹ́ ra aṣọ yìí, ẹ jọ̀ọ́, èyí ni kẹ́ pè mí, kì í ṣe ẹ̀yin bá mi mo pamọ́. Ẹ̀ ní rí dààmú o, ìfòòró ayé ò ní dé bá yín o, ẹ ní ṣìṣe lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ̀dún ọkàn tẹ̀dún ọkàn ni mo fi ń sọ ọ̀rọ̀ tí mo sọ yìí, because a lot of people ṣe fún mi lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ tí mo lò tán, ah, mi ò lè máa sunkún. The funniest ni pé aṣọ tó ti select tí mo ti bá wọn pack pamọ́, àwọn ẹlòmíín wá fún mo ní hà, mo dẹ̀ ti tà á, wọ́n ti mo ti bá wọn pack ẹ̀, wọ́n fi aṣọ yẹn lẹ̀. Even àwọn customer orí TikTok, wọ́n béèrè ọjà yẹn, mo ní mo ti tà. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń pè mí pé Lady K, owó tẹ̀ ẹ́ expect ẹ̀ rí ẹ. Lady K, mo fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi fún ara mi, mo fún ara mi, mo fẹ́ wá wo ohun tó níbẹ̀, mi ì ní fẹ́ káṣọ yẹn dọ́dọ̀ mi kó máa size mi. Ah, ẹ wá padà bá mi rà. Ó dùn mí o. Tí bá ní kò dùn mí rán mo pa èmi ò lo fake life. Ó dùn mí gidi, ó dùn mí, dùn mí, dùn mí. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi, lórúkọ Jésù, ẹ máa máa ga sí ni, ẹ̀ ní wálẹ̀, because ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi lẹ́ ń jẹ́ kí n mọ̀ tẹ̀síwájú, kí n máa rówó tún rajà lọ́tún lọ́tún sí i. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún mi. So ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ gbowó fún mi, tẹ́ fẹ́ wọ̀ mí ṣe láàánú pé Lady K, ó yá, tún gbowó ìbò dáṣì ẹ̀ kò fi ṣe business, ẹ jọ, mo wà available o. Mo sì ní so many business tí mo fẹ́ ṣe o, mi ì tí ìrówó fi ṣe o. Ẹ tẹ́ bá fún mi, màá gbà o. Tẹ́ bá dáṣì mi, màá gbà o. Ẹ ojú òní tí mi ní wáyé tì. Ẹ bá mi ṣí ètò, ẹ bá mi gbé lọ fáwọn tó máa kọ́ ti àwọn bí tí mo ti sọ̀rọ̀ kọ̀ọ̀kan, tó máa rí fi ṣe show, tó máa bá mi fi, tó máa rí fi blog mi. Ẹ wá ra fìlà, mo ní fìlà náà. Gbogbo ọṣẹ ìwẹ̀, túra soap dúdú òsùn, gbogbo ẹ̀ mo ní. Ọṣẹ dúdú mo ní. Èyí tẹ́ bá nídìí ọṣẹ dúdú, ó wà. Gbogbo nǹkan ni ó wà ní Lady K African Store. Ògì wà, custard wà, wig wà, ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, àgbélépọ̀tà, ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ aṣínà, ọṣẹ ìbùkún, fìrè wá mi rí tipátipá. Mo ní iṣẹ́ kan lọ́wọ́, fìrè wá mi rí tipátipá. Gbogbo ẹ̀ wà bíbá ìfẹ́ yìí. Tẹ́ bá wojú Olúwa, àdúrà gbogbo wa gbà ó. Ẹ bá mi ṣí ẹ, ojú òní tí ire o.